Ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù ẹ́ lọ́wọ́, ohun tójú rẹ̀ bá rí kó yá fara mọ́. Ìyàwó alágídí, ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o. Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá jálù náà.
Ìyàwó ẹ ní pé ó ṣe yóò tẹ̀lé ọ̀sán
Àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o.
tó lè máa jókòó tì mí náà ní.
Gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ, ìyàwó má gbà ó, ìyàwó má gbà ó.
You understand? Gbogbo yín, is either you're missing home or you are feeling like, ah, nǹkan kan, like something is missing, but there is no problem. I'm always here for you.
Mo lè jà, mo lè sọ, mo lè gún.
Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi nǹkan kan sọ́kàn. In fact, ó yẹ kẹ́ fúnra yín sometimes to enjoy yourselves. Torí àwọn ọmọ yẹn tó bá wọlé ẹ̀ ní ráyè ara yín o. Láti wípé wò mò ń fọmọ lọ́yàn, ẹ ojú àmọ̀ kọ́mọ yìí ké, ẹ ojú àti kíní kan, ọkọ náà wá máa pẹ́ ń ta, á ní kókó lọ́n jẹ́ kan ti sùn kóhun tó délé. Nítorí pé kò ní fẹ́ wàhálà. Ṣé ní tiyín tiẹ̀ pé ah, àǹtí mi, I think she waited for like 30 years. Àti Mojí, ṣé o mọ̀ pé tó 30 years ni ó lè ní à? Wọ́n pẹ̀.
30 years.
Bẹ́ẹ̀ ni tí wọ́n wá ọmọ nígbà tí wọ́n máa bí mi. Kí ló kọ́kọ́ bí? Tó bá gbàgbé. Ìbẹ́ta ni.
Better.
Ṣé wá rí láti gbà yẹn lọ, bóyá lọ́dọọdún kan ní wọ́n bí kẹ̀ bí mẹ́ta mẹ́ta, wọ́n á bí mẹ́ta yẹn tó mẹ́rin márùn-ún.
I got space.
Kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bí ẹyọ kọ̀ọ̀kan kan.
Yeah.
Ọmọ tó ń bí lọ bí àwọn nìkan bí 13.
Wow.
Bẹ́ẹ̀ ni àǹtí mi títí l'Amẹ́ríkà. Gbogbo ẹ ló wá, ó wà all over the news ní Rhode Island.
Double
Mm.
Ah, ó wà all over the news.
Hmm.
So kí wàá la wá ń sọ nínú ìran títí wa o, bẹ̀rẹ̀ báyìí ni. So there is no cause for alarm. Ẹ ṣáà relax, enjoy yourself first. Tó bá ti wá yá, òun á wọlé. Àwa náà bàbá yín máa ṣe kí ọmọ. Ẹ má dẹ̀ dàyàwó ẹ̀ láàmú.
Ẹ ṣé mà. Ẹ sọ fún wọn.
Má ṣe léṣe, má ṣe léṣe, ọmọ èèyàn kan lòun náà. Tẹ̀tẹ̀ díẹ̀díẹ̀ torí mo mọ̀ pé ọkọ òun kò ń ṣe ṣìnà. Ọkùnrin tó bá dẹ̀ kí ń wò ta, ìyàwó ẹ̀ dáràn. Ó ti yé ẹ, ìwọ náà ti fìdí ẹ̀.
Yóò yé.
Thank you very much, man.
Ṣẹ́gun,
Thank you very much.
owó tibí tó sọ mi ò tí ì rí, ó ti ń pẹ́ jù.
Owó tá à ń fún yín náà ní ṣọ́ọ̀ṣì lẹ́ ń kó lọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ní ìdí ẹ̀.
Ooo, wọlé kó jáde fún kó fún mi lówó
Ọgbà mi lọ.
You are more or less my spiritual mother.
jàre.
Mama Bende is beautiful.
I know.
I fine.
I know. Ẹ̀yin ni mo jọ.
Ah, èmi ni o, àmọ́ ò fẹ́ jọ mí púpọ̀. Nígbà tí Màmá Bende wà ní ìta gbangba, àwọn ọkùnrin máa ń pè ní màmá. Ọkùnrin mẹ́ta ni èmi bímọ fún ni. Màmá Bende àṣẹ. Owó ní kókó màmá.
I trust you.
Ah, you no know say your mama fine.
I know.
Your mama fine now.
You are beautiful.
Eh, but I don dey old o. Ìyá Bẹ̀ndẹ̀ tí mi di arúgbó, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ó mọ̀ pé nsìn mo ti ń dàgbà. Àbí? Bẹ́ẹ̀ ni ayé obìnrin ṣe rí, fúláwà ni. Èmi fẹ́ bí nǹkan kan, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ tiwọn. Bá mi ṣí láti 2008 sí ìsìn. Ọdún mélòó ni? How many years?
That's about 15 years.
15 years. 15 years ni o fi wà stagnant. 15 years ni o waste nínú ayé tiwọn.
Ah, ah, kí ló dé mọ́?
Má bínú. Ọmọ mélòó ni o ti bí fún ọkọ táríbo àbí tárì tí ìwọ fẹ́?
Oh, mọ́mì. Ah. Ẹ wò ẹ dé nìyẹn. Àti ìbímọ.
See your life outside. See your life Outside títì, o ò tí ì bímọ 15 years. Obìnrin flower. Èmi ò lo ọdún 5 ní ilé ọkùnrin kankan rí. Mo bí ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta. Torí pé mo gbọ́n ni mo fi ní nǹkan tí mo ní. Ọkùnrin kan ló gbélé fún mi.
Jelo jelo jelo
Wọ́n pààrọ̀ owó mọ́ mi lọ́wọ́ ní hospital. Èmi kọ́ ni mo bí ẹ.
jelo ayataribo
You no resemble me o. Ó jẹ́ mi o.
ọmọ ìyá bẹ́ńdẹ̀ jẹ́jẹ́ o tó bá gbàmọ̀ràn mi á pé ọ.
Ah! Ṣé orí ọkọ tiwọ tí kò sí ọmọ lára ẹ̀ yẹn? Wá fi sílẹ̀.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Wá wá lọ fi ọkọ mi. Torí pé tí ìwọ ò bá fi sílẹ̀, ọkọ ẹ yẹn á lọ bí ọmọ sórí títì.
Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́ kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Ṣé orí gbogbo ọmọ tó bá bí yẹn? Dem dey pay for the property. The property wey your husband get, na dem get am. Dem no dey give you anything.
Farabalẹ̀ farabalẹ̀ jẹ́ ló farabalẹ̀ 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 ó ṣàmọ̀ pátì ní yògàn
Torí pé ìwọ kò bí ọmọ, tó bá yá flower ni ìwọ yóò kàn lọ ni. Kò ní sí tó fẹ́ fi bí ọmọ mọ́.
Ẹ wò mummy, mi ò kí ń like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
ẹni àǹtí lógàn ìjà lójoojúmọ́ ariwo lójoojúmọ́ orúkọ ló máa ń sọ ní
Kò sígbà tí mo wá sọ́dọ̀ yín tẹ́ ẹ prefer solution sí nǹkan tí mo bá bá wá. Ẹ kàn máa máa jẹ́ kínú èèyàn bàjẹ́ sí.
See your mama, look at your mama.
aya rere lọ́dẹ̀ẹ̀dẹ̀ ọkọ àdáyà burúkú ta ló fẹ́ firú ẹ̀ ṣaya ó ń gbọ́ kan lọ́kàn sókè ọjọ́ kan àbùwẹ̀ lọ́wọ́ tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́ kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Eh? Now you dey give me money wey I dey use to buy rice. You go born, ọmọ tiwọn náà máa ṣe bí ọkùnrin. See me. See your mother. Torí náà, ìwọ á kọ ọkùnrin yẹn sílẹ̀, ọbẹ̀ tí ó dùn, owó ló pa. Àwọn ọkùnrin ni wọ́n fún èmi ní owó tó ń tún èmi ṣe. Wọ́n jókòó wo bíi dundun.
Jẹ́ ló farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Ṣé o mọ tó ń jẹ́ vulture?
Ó ṣàmọ̀ pátì ní ògọ̀, ẹni àti lógọ̀.
Igún. You know vulture?
Tọ́ba fún ẹ lámọ̀ràn pé kó o buyọ̀
Kí ni ó máa ń jẹ?
Ó ń jẹ cups, ó dẹ̀ ń jẹ sacrifice.
jọbẹ̀, ìwọ ló máa jẹjẹkújẹ. Gìrìgìrì gìrìgìrì, gìràgìrà gìràgìrà.
See your mouth like caterpillar. E no dey chop corpse again.
Ṣe ló ń gbọ́kọ̀lọ́kọ̀ sókè?
Na person and money e dey chop.
Àṣì ẹ nípò padà, ọkọ rẹ̀ á dọkọlọ́kọ.
Eh? Èmi ń sọ fún wa pé kí o wake up, kí o wake up, kí o collect your money, kí o collect your property.
Bóyá ojú rẹ̀ á ká, bóyá wàá farabalẹ̀ o.
Wake up, collect your property, collect your money.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́.
You dey do shakara for me. As if you be my mother. Na me born you o. Èmi ń sọ ọ̀rọ̀ fún ìwọ, ìwọ kò dá èmi lóhùn.
Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́ kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Èmi màmá Bẹ́ndẹ̀. Ẹ kówó pé owó ní kókó, I dey tell you. Ó wá tún ba gbogbo ẹ̀ jẹ́. Ìyá ọkọ tiwọ́ ní kébékébé tí ó máa ń rojọ́ pátápátá.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Ìwọ lọ ń fún ní alcohol ọtí, ó lọ ń fún mu. Àbí?
Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́ kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Ó dẹ̀ mọ̀ pé ìyá ẹ̀ ló kọ́kọ́ máa máa sọ̀rọ̀ pé ìwọ kò bímọ kàn jẹ oúnjẹ ọmọ fún 15 years tó bá lé ẹ síta. Mo nígbà ẹ síbí o. Ilé bí èmi ni mo ní.
Ìbò sí o
Ẹ wò mummy, ìyá ọkọ mi tẹ́ ẹ̀ ń sọ yẹn kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
ṣèbọ̀nà àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́.
Ìyá ọkọ mi, ó tún máa ń encourage mi ni. Ó máa máa sọ fún mi pé God's time is the best.
Àgbà tó wà lọ́jà yìí ò ló ń fọwọ́wọ́ orí ọmọ tuntun o.
My mother-in-law is not like that.
God time is the best.
Irú ìyá ìyàwó wo ni wọ́?
God's time is the best.
Kàkà kó gbọ́mọ lámọ̀ràn kó ní kó ṣe sùúrù kó lè rí ilé ọkọ gbé dalẹ̀.
Nínú ìwé náà ni a ti kà á tí wọ́n sọ fún wa wípé heavens help who?
Those who help themselves.
Ìwọ ló ń tí ọmọ kó ṣe
But notwithstanding, ẹ wò,
Ọmọ, wake up, wake up, eh?
kìràkìtà kó ṣe kìjàkìjà kó má farabalẹ̀ kó má fọkọ ní wàhálà.
Collect your property. Eh? Wake up, wake up, collect your property.
Bí kòkò bá jálù náà, àsinmi ọbẹ̀ ẹsẹ̀ ni.
Hey, you ó ń fi èmi rẹ́rìn. Èmi ń sọ̀rọ̀ fún wọn. You no help yourself.
Ìlẹ̀kẹ̀ má máa já síta, ìlẹ̀kẹ̀ má máa já sílé.
I dey pity you. Abeg.
Ṣé bíbí kan ló máa já sí?
owó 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 ni.
Tó bá ti já sí ibi tí kò ṣe tó, wàá máa bọ́
Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Ọ̀ndà.
ọmọ rẹ̀ ràn ó.
Kí nìyẹn?
Owó, money,
Ìyá bẹ́ńdẹ̀ owó ló mọ̀, ìyá
Owó wo nìyẹn?
owó mọ́tò.
bẹ́ńdẹ̀ owó ní kókó ló ń pariwo.
Owó mọ́tò. Ṣé ẹ̀yin lẹ wá kí mi ni àbí èmi ni mo wá kí yín?
Nígbéyàwó ọmọ bá túká, kó ń ṣàtì lówó.
Abeg o. Tí èmi bá wá kí ìwọ, èmi á gba transport money.
Irú ìyá ìyàwó wo rèé kọ́lọ́ ń kó níyọ.
Tí ìwọ bá wá kí èmi, èmi á tún gba transport money ní ọwọ́ tiwọ.
Ká má pàdé irú ìyá ìyàwó bí ìyá bẹ́ńdẹ̀.
Torí pé after money, kí tún ni?
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Fún mi ní owó, owó. Sorry.
Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́ kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o jẹ́jẹ́.
As you dey see me so, with this bag, you know the name of this my bag now. O mọ orúkọ tí báàgì mi jẹ́.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù ẹ́ lọ́wọ́, ohun tójú rẹ̀
Mummy, kí leléyìí? Kí leléyìí?
Nínú ni
bá rí kó yá fara mọ́.
báwà
Ìyàwó
What's báwà?
ọkà bàbà ni.
alágídí ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó ta ni.
Okay, táwọn ẹyẹ máa ń jẹ yẹn.
Àwọn èèyàn ń jẹ. Tí a bá lọ, tí a bá fọ̀ tán, tá a fọ̀ tán, tá a lọ, téèyàn ẹ bá rò ó bọ ọkà bí yóò ti máa dìde rè.
Bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò bá mọ̀ràn.
That's Alright, yeah, let's start going. We should start going.
Kíákíá ni.
A sì láwọn ibi tá a fẹ́ dé.
Máa gbọ́ ìgbé fà ìkara àwọn àtẹ̀lé. Bó lè ṣe máa rìn báyìí. Sọ́ọ̀gbà pé gbogbo tí mo bọ́ sọ́kọ̀ ọ̀rọ̀ lé bàbá mi. Wọ́n ní gbogbo páànù ẹ̀yìn ló ti sí. Bí mi gan sì wò lóòótọ́ mo rí gbogbo ẹ̀ ti sí. Ìrànlọ́wọ́ tó ṣe fún mi, bó ṣe bá mi yanjú ẹ̀. Tọ́lá ariwo tí ń pa ní pọ́nmọ rẹ̀ ń bẹ nú èbò, ọmọ rẹ̀ ń bẹ nú èbò. Mo wá fẹ́ kó ṣe sọ̀jẹ́sì fún wọn. Kó jẹ́ kí wọ́n mọ̀ pé hàn dájú sákọ̀ ọmọ mi ń bẹ nú èbò lóòótọ́. Yóò sì máa yóò ṣe gbogbo tí n bá fẹ́ kó ṣe.
Suggest.
Kó ṣe sọ̀jẹ́sì fún wọn. Kẹ́rù ọba wọn. Kó bá ti bá sẹ́ndì owó tó ṣe gbogbo ẹ̀, ẹ̀rù ọba wọn.
Oh, suggest. I mean, surprise.
Ayò o ṣe omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni.
Ah, actually, no P.
Má da pẹ́ẹ́nì bò ó, yóò lu gbogbo ẹ̀ gẹ́rẹ́gẹ́rẹ́. Bọ́ bá da pẹ́ẹ́nì bò yóò bàjẹ́. Pẹ́ẹ́nì bò nù táwọn yìí.
Màmá, ó ní no p, no problem ní ìtumọ̀ ẹ̀ pé kò sí wàhálà nípa nǹkan tẹ́ sọ.
Ọ̀dà kò sí wàhálà ní lópin.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà.
Ọ̀rọ̀ ló yín gan gbogbo àwọn. Ẹ dákun sẹ́mi lè gbọ́ gbogbo ìbò yìí. Ẹ ń dorí gbogbo ẹ̀ kodò ní. Lópin. Ọ̀dà ọkọ mi. Ẹ ra àánú gbà. Ọlọ́wọ́ bá ṣàánú rẹ̀.
Sure.
Ó ṣe wo.
So we gonna come back and see you soon.
Èèbó yìí náà ń tiẹ̀. Èèbó yìí náà ni àfẹ́rẹ́fẹ́tẹ́ àfẹ́rẹ́fẹ́tẹ́ àfẹ́rẹ́fẹ́tẹ́. Èèbó yìí náà ni. Ọ̀dà bọ̀ ọkọ mi.
Yes, Mama.
Ẹ ra àánú gbà o. Ẹ ṣé mo dúpẹ́ o.
Amima.
Ẹ ṣé wo. Mo fọlọ́run sì yín o. Ẹ gúnlẹ̀ ayọ̀ o. Lópin.
But she feels old. The Queen, Queen Elizabeth, was even older. And she used to dress well.
The queen?
Yeah, she used to dress well when she was alive.
You don't compare my mom with the queen. The queen is red. She's VIP. She's worldwide, man.
So,
Okay, occasionally, Tamara Queen, she's always wearing Gucci, Versace, and all those designs.
well, we can still change our orientation.
And I hope we can, but my mother is stubborn.
She is actually.
My mother is stubborn. I know that. For sure, I know that. She is very, very stubborn. I told you my mom is very, very stubborn.
She is actually.
She won't listen to you.
She will listen to me. She loves me.
I'm sure of that. She loves you?
Yeah, sure.
You think so? Because I know so. I know you're everything to her.
You are everything, and everything is you.
And everything is you. You are everything.
You are everything. Ṣáṣí lọ́dọ̀ àwọn Démọ́lá.
Praise God. But mi ò ní pẹ́ ń bẹ̀ rárá.
Ah, kò yẹ ká pé of course.
Tó bá débẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń báyàwó ẹ̀ rojọ́ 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 nìyẹn. I don't know. Obìnrin máa pẹ́pẹ́pẹ́ máa fojú bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun wojú. That's one thing.
Uh-uh.
Òun wojú náà. Ah, òun wojú jàre. Ṣé wàá máa wojú mi?
Ṣáàjẹ́. Tí n bá wojú ẹ̀ ńkọ́?
Ṣé màá lè fún ẹ signal ká máa lọ?
Ìgbà míì tó bá ń ṣẹ́jú mo máa ń wò pé bóyá nǹkan kó sí ẹ lójú ni.
Ok, nǹkan kò sójú yìí sí. Lẹ́nìí nǹkan kan kò sí. You watch my eyes, man.
Okay, let's go.
Watch me.
We spend just 30 minutes.
Look me in my eyes. Look me in my eyes. You get what I'm saying?
Yeah, I got you.
Look me in my eyes. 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 Take me to the places. Look me in my eyes. That's the song.
Ó lè gbé lẹ́kàn, ó gbọ́ voice mi, ó kọ̀ tẹ̀.
Àlejò pé you no open my door. Wetin you dey do? Why you open my door like this? Ó wá
Mo wá gba fẹsẹ̀ ìpínlẹ̀ wá.
ní ìwọ tí mo gbọ́ tí òun méjì kọlù.
Mo wá pe Charles.
Ìwọ ọmọdé yìí, ó mọ̀ pé mo fẹ́ràn owó o. Má jẹ́ kí n ṣẹ̀ ẹ́ o. Bó o ṣe ń wò mí, Èmi ò gbọ́dọ̀ mọ ọkọ ọmọ kí n tún mọ àlè ẹ̀. Èmi mọ Èbùbù, mo mọ Délé, mo mọ Ṣẹ́gun, fiancé mẹ́tẹ̀ẹ̀ta ó ti tó. Níbo ni o tún ti pàdé olórí burúkú tó fẹ́ gbé gbá aṣẹ́wó pẹ̀lú tí o pè ní ṣàṣ àbí ṣàṣ tí o kì í bá sọ̀rọ̀ yìí? Aláàbò ni o. Ṣé o fẹ́ gbé gbá aṣẹ́wó ni kó lọ sí ṣọ́ọ̀bù?
Mami, boyfriend mi ni. Mo kówó fún kó bá wa ṣe visa. No, kì í ṣe èmi àti o, èmi àti ẹ̀ tá máa fi travel out.
Ìyẹn náà dẹ̀ tún dáa. Ìyẹn dáa tán.
Owó jẹ́ àti sọ fún yín náà.
Where is the visa? Visa dà? Kí ló dé tí omi gbọ̀n? Visa dà?
Mami, Charles kò gbé kọ̀ mọ́.
Kò.
Kò gbé kọ̀.
Ṣé kì í ṣe owó tí ìwọ jí kó ní ibi iṣẹ́ ọkọ ẹ̀gbọ́n tiwọ ni o kó fún Charles àbí kí ló gbórúkọ ẹ̀?
Mami, owó yẹn ó fẹ́ dàbẹ́ ní pé owó yẹn ni màmí.
Ah, and you know say na money I like pass. Ah, owó ni èmi fẹ́ kówó pé ni o.
Charles máa gbé kọ̀.
Ẹ́ ó máa gbé, ó yá máa gbé, máa gbé, máa gbé, máa gbé, máa gbé.
Ó máa gbé. Ó máa gbé. Ó máa gbé. Charles, mami. Mami kò gbé.
Ah, money don enter fire. Owó mi ti wọgbó o. Ah, hey, wàhálà don happen. Charles Ogbebo, why you do am?
Ó máa gbé kọ̀ yẹn.
Na me go kill you o.
I'm in my cruising mood, man. Ó bá ní jàre.
Ibo lẹ ti róhùn?
In fact, mo ní kó pàdé mi lè ní Tari. Àwa ń fọ́n sí gbòòrò ń tiwa nìyẹn o. Weekend, this is weekend, hello. This is weekend party. You know?
Nǹkan tá a rí ẹ sí náà nìyẹn.
Ẹ kújọ́ mẹ́ta.
Ó wà jàre.
Anyways, nǹkan tí mo ṣe dá ẹ dúró. Mọ́mì, wọ́n para gan, mọ́mì ń bínú gidi gan.
Ẹ bẹ̀ wọ́n náà, kí ló ń bínú fún? I don't know who she angry, kí láwọn ta ló ń bínú sí.
Wọ́n ń bínú torí bó ṣe sack Jọkẹ́ ni.
Mo sáà Jọkẹ́ wọ́n ń bínú. How does that disturb her? À ń tọ́jú àwọn náà, ṣé nǹkan tí Jọkẹ́ ṣe yẹn ṣó bójú mu ṣá? It's even good pé yes, at least àfẹ́sọ́nà Jọkẹ́ lélẹ̀. I should have gone for law. But Ọlọ́run ló mọ bó ṣe máa ní estate business and I'm enjoying my life. Mo fẹ́ kó dá ẹjọ́ yìí. Ṣé tó bá dá business sílẹ̀ kíyàwó ẹ̀ ṣáà máa kó shortage wọ gbá ṣá? Will you retain her or you let her go? All right, má sọ̀rọ̀ ní tiẹ̀. Kó má dàbí pé wà ó wà sentimental. So, nígbà tó mọ́ ń ṣiṣẹ́ pẹ̀lú mi tí over 20 million sọnù tí bá complain, asáré kúnlẹ̀. Jẹ́ kí wọ́n á pull big surprise fún ẹ. Mọ́mí ẹ ló bí ẹ, àwọn náà bí Adéjọkẹ́ tí mo sáàkì. Even Angela tó dúró yìí, mọ́mí ẹ ló bí. Angie, hello. How good. Mú ìdẹ̀rẹ̀ ni mo wà fẹ́ bẹ́ẹ̀ sí ìgboro tèmi ni. Now, ó ń gbà tó èlò as salary.
About 50,000 naira.
Congratulations, o ti ríṣẹ́. Mo lé ọmọ mọ́mì kan, mo gbé ọmọ mi wọlé. Inú mi kúkú dùn pé finance ni wọ́n kà. Mi ò padà fi banking sí pé wọ́n ló máa gbó lọ sí bank. Mi ò fẹ́ káwọ́ owó mi lọ. N bá bẹ̀rẹ̀ sí ń bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ pẹ̀lú 100,000.
Ẹ serious?
Èèyàn tó ń kọ́. Mo sáàkì ọmọ mọ́mì, mo gba ọmọ mọ́mì mi. Wọ́n má bínú, máa sọ̀tì. Ìyàwó ó affect ìyàwó ẹ̀, máa wọ̀rọ̀ àfẹ́sọ́nà ẹ̀, wọ́n máa wọ̀rọ̀ máa sọ̀tì.
Táyì.
Lọ́rọ̀ bá parí àbí.
Wo ṣé bí
Wo Remy Martins tí mo ní kó gbé sínú freezer láti chill. Jẹ́ ìwọ jẹ́ lọ club fún wa jẹ́ lọ́wọ́.
àwa
Ẹ̀yìn jọ bá délé máa jẹun.
a máa ṣe oúnjẹ ni.
Hello, máa jẹun. Huh?
Màá rí yín lọ́fíìsì kálẹ̀ sí ìyàwó.
Congratulations in tí ẹ jàre. Let us go.
Ṣé bọ́n ṣe ń gbaṣẹ́ nìyẹn máa tọrọ ẹ ṣáà máa wọ́n ṣe ń gbaṣẹ́ náà.
Ẹ ṣe.
Joy lórúkọ tí company àwọn caregiver ni ó ti wá. Àwọn tí company tó máa ń tọ́jú arúgbó. Tẹ́ bá dé Amẹ́ríkà, ẹ máa rí wọn dáadáa. Torí àwọn arúgbó yìí wọ́n ní ìtọ́jú gan.
Irú àárẹ̀ wo ni sọ fún pé ń ṣe mí?
Ẹ ní dúró ká ṣàárẹ̀ ká tó nídìí wọn. Bóun ṣe wà yẹn, irú ẹ màámi ẹ ṣe lògùn, mo gbàgbé nì. Á fi àkókò tẹ́ ẹ máa lògùn sórí aago ni. Kò yé yín, á dẹ̀ fà láàmù sí i. Tó bá dà àkókò yẹn, á mógun yín wá fún yín, á fún yín lọ́nà àfi gbòó. Tó bá di àárọ̀, á nà yín gbọ̀ọ̀rọ̀ báyìí. Sórí tébù báyìí, ẹ sáà délẹ̀ ni. Á wá ti orí, á fọ́ gbogbo egungun yẹn dé ẹsẹ̀ báyìí ni.
Àkẹ́ UTC àtàdá kí ni ọmọ ẹ̀fọ́
No, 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 no. Ah, no, no, no. Bámi ẹ̀ dúró. Wọ́n pè é ní body massage. Á massage ẹ̀ gbogbo ibi tí egungun yẹn ti fẹ́ gan, tí veins ti fẹ́ kò yẹ tó ti fẹ́ lock, tó ti fẹ́ stiff, àrùn gbogbo ẹ̀. Tí nǹkan bá dìde, ẹ rí i pé ọrùn lọ, ọrùn ṣe ó lọ sọ́tún lọ sósì, gbogbo ara ìrìkìríkì ẹ̀yìn tó máa ròyìn yẹn, ẹ dúró kán. So iṣẹ́ tó máa ṣe ní ibi nìyẹn. Gẹ́gẹ́ bí mo sọ, kò ní sùn mọ́. A máa lọ, a máa lọ nírọ̀lẹ́, a máa jí dé láàárọ̀.
kò ní sùn.
Ṣùgbọ́n mọ́mì, kò gbọ́ Yorùbá o, òyìnbó la máa bá sọ. A tún wá máa kọ́ yín lóyìnbó tó máa fi ṣiṣẹ́ lórí òyìnbó yín fún oṣù 6 mọ́mì. Gbàrà tẹ bá dé ìlú òyìnbó, tẹ bá ti ń fetí sílẹ̀, ẹ máa máa bá òyìnbó fi òyìnbó sọ̀kò ní. Bó bá sọ lù yín, oko ta sọ mọ́ pẹ̀lú ń ṣe kí ni ló ń sọ padà, ẹ sọ tí ẹ padà fún mi. Ẹ máa fò bó ṣe wọ̀nyí ni.
Ọ̀dà ìyún náà dá.
Ẹ a máa lọ ní aago 4 ìrọ̀lẹ́ mọ́mì. Ṣùgbọ́n kò yẹ kó máa wá lọ wá pa yín tí o. Lóòrèkóòrè a máa pè é láti alẹ́ mọ́ òru mọ́jú ọjọ́ kejì. Kọ́kàn wọn lè balẹ̀ wípé nǹkan kan ò ṣe yín mọ́jú.
Torí pé wàhálà ló kó mi sí. Ẹni tó ti lọ tó yẹ kí n lọ́ra máa gbádùn tí ó tún máa pè mí lóru. Sọmọ pọ́ọ̀rù tí ń pè mí nǹkan ó ní ńlá ni kọjá ìsùn. Irú wàhálà wo mo kóra mi sí o?
She doesn't want national service. You don't want it? No, don't disturb her at night. Hmm? That's what I said.
Ọ̀kàrẹ̀ ọmọ ọlá lọ́wọ́ di ọ̀dà fún ọ, ọ̀là ló bá níta. Wọn kò sí wàhálà, ó ti parí.
So that's it, you know. Just go inside.
Kíni? Oníwà ṣe bí ajá báńkì sí. Ẹ jèrè o, Ọlọ́run pin alérè o, ara àánú gbà o. Wàhálà ẹ pọ̀, èbó juwọ́ sí mi lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ bá kágbàlagbà lẹ́ẹ̀kan, kó sì síkènà, kálukú ọlọ́ọ̀lọ́ ẹ̀. Ẹ dákọ̀ jàre sọmọ pé púrọ́bílẹ́ẹ̀fù ló ń kó wá fún mi. Eléyìí bọ́ bá sọ̀rọ̀ méje mo lè gbọ́ kan.
Ẹ wọ́n akọ yín òyìnbó, ìdí tí mo fi gbé ètò ògbó
Ṣé ẹni pọ̀pọ̀lọ mi ti sílẹ̀ báyìí? Àsìkò tí mo nídìí èbò rè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ibi mo fẹ́ ọ̀rọ̀ ni
Ṣé ìmáàmì tó máa fi kọ́ yín fún oṣù 6? Tẹ bá dé lóyìnbó mà, eyín àti òyìnbó máa ń sọ oko òyìnbó síra yín. Tó bá sọ ẹ̀ sọ padà.
mo fi máa da ingrédì ẹlòmíì.
Káì!
Tí bá bẹ̀rẹ̀ òyìnbó, oh God!
Màmá, mo mọ̀ yín, mo mọ̀ yín.
Ah!
Òyìnbó gbọ́dọ̀ yọ̀yá mi jẹ ọ̀, ọba yọ̀yá ẹ̀ jẹ, ìwọ náà yàn jẹ.
Tí mo tiẹ̀ fẹ́ lọ lù èbó wò bí ẹ ṣe ní ẹ máa gbóúnjẹ ẹnu ọ̀nà wọn lọ. Wọ́n ní lẹ́nu ọ̀nà, wọ́n ní bẹ́yẹn bá ti ń jí láàárọ̀ báyìí, wọ́n ní wọ́n ti gbóúnjẹ bẹ̀. Adìẹ ní o, ṣíkìn ní o, gbogbo ẹ̀ ní o, èlùbọ́ nìkan ní lọ́wọ́ lọ́hùn. Ṣùgbọ́n wọ́n ní ńgbà míì gan wọ́n ní wọ́n á máa rùmọ̀lá tí wọ́n ti báyàn panu kan ní tí wọ́n kó sẹ́nu ọ̀nà. Wọ́n lé yọ̀ kánjì yọ̀ wọ wọlé ni yọ̀ jẹun. Bẹ́ẹ̀ yọ̀ bá dé Bódìjà lọ́dọ̀ wa ní nǹkan jẹun. Fúnra èèyàn lè yọ̀rọ̀ Bódìjà. Tí bá wá ríru bẹ́ẹ̀ kíni wọ́n kíni á ṣe lé.
Màámi,
Gbogbo ọmọ tí ń fún mi níròyìn ìlú èbó, ọjọ́ orí mi ó sílẹ̀ fún ìlú èbó.
màámi, nǹkan tẹ́ ẹ̀ fi purọ́ kò tó oṣù 3 tí mo dé lóyìnbó, odidi bàálù wọn lẹ́nu ọ̀nà mi. Aeroplane mo rí ihe lẹ́ wọ́n páàkì ẹni tó páàkì ẹ̀ lẹ̀ sá kúrò ńbẹ̀ ẹ̀gbọ́n máa ń gbé wálé tí bá wá sí Nàìjíríà ni.
Bàálù ẹ gbà mí, bàálù ti fò lókè.
Àní mo rí ihe lẹ́nu ọ̀nà mi ò tí ì lóṣù 3.
Sẹ́mi ọ sọ fún àwọn èbó burú o.
Máa ń wájọ kọ́tọ̀ yẹn gbogbo ìtàn sọ látàárọ̀ ẹ̀ kò sí ọ̀kan. Ẹ bá ṣiṣẹ́ orí ìyàfẹ́ pàǹdù yìí ọ̀hún rí kankan yìí lẹ́nu ọ̀nà.
Èmi tó ń gbé lọ bẹ̀ sí ń ṣiṣẹ́ ni.
Màámi,
Mo ní pẹ̀lú California mi.
iṣẹ́ tí mo màámi, iṣẹ́ tí mo rí fún yín, àgbàlagbà lẹ́ máa nù, ara àgbàlagbà lẹ́ máa nù, ẹ máa fọ́ra fún ẹ.
Èmi kọ́.
Mọ́mì, mo ń gbọ́ ọ̀rọ̀ yín. You're my mother in law, kò yẹ yín tí bá máa gbà máa ti gbà. You understand? Mi ò fẹ́ kó má lọ máa dàbí pé mi ò pé mi ò lè rí yín fún bí ìyàlẹ̀ jẹ́ sí mi. You understand?
Mọ́mí àní Adéjọkẹ́ ò lè bá mi ṣiṣẹ́ mọ́. She can't work for me anymore because mi ò lè continue àti máa lose so much money bẹ́ẹ̀ yẹn. You understand? Ah, this is not her first or second. Tó ìtúbà máa kàn sí it's about the fourth time. Kò yé yín? Millions, millions, millions ẹni owó yẹn lè bẹ̀rẹ̀ sí lọ bẹ́ẹ̀ yẹn. And no na mọ́mí, ah, we are into property business. You get? We are into property business. Tó bá kó millions sọ́dọ̀ wa sà, wọ́n fẹ́ rajà ní kò ṣòwò wa. So we are not owners of such money tó wà ní custody wa. You get? So that's just kìíní rẹ̀ kó lè tó rán company lọ sí oko gbèsè, she just has to sit home. Ah, mọ́mí àní kẹ́ má bẹ̀ mí. Jennifer ìyàwó mi, ọmọ yín, ó ti bẹ̀ mí jù, tí bá máa gbà má gbà. Bẹ́ẹ̀ sọ fún Jennifer pé no, òun mọ̀ pé kò sẹ́ni tó tún lè bẹ̀ mí mọ́, so mi ò lè. Mọ́mí àní kò possible. Ó dẹ̀ gbọ́ná. Angela tí mo wá ní kó resign níbi iṣẹ́ kó resume báyìí. Ṣe bẹ́ẹ̀ iná rẹ̀ tẹ̀jẹ̀ lé lórí? Èmi ò ṣẹ̀yìn. Yes, last born ni mo lé, mo dẹ̀ ní kí second born kó resume pẹ̀lú mi. Ìyẹn ti resign níbi iṣẹ́ náà, mọ́mí. Angela ti resign now. Kí wọ́n á fi wọ́kà méjì sí ọ́fíìsì kan. Àmọ́ mi kò wọ́, kò wọ́, kò wọ́. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Kí ló ṣe? Ta ló bẹ̀? What's wrong with you? Àjọkẹ́ lówó kúnlẹ̀ síwájú mi. Kí ta ló bẹ̀ ní kúnlẹ̀? Ta ló bẹ̀ ní kúnlẹ̀? Mọ́mí ẹ wo kò possible, kò tó máa wọlé, kò possible. Ẹ jẹ́ àṣeyẹ yín. All right, all right. Má worry, má worry. Ìyẹn mi ká máa tọ́jú yín, a máa tọ́jú yín, but she has to pay for her carelessness and stupidity. Yes, all right. Thank you very much. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sir.
Get away, get away, get away, get away, get away, get away. Hello? All right. Idiot. Kò ní ah, kò dá kọ́ mọ́gọ̀. Ifá Yorùbá mọ̀, Yorùbá mọ̀ ọ̀rọ̀, Yorùbá ní ìyàwó burúkú ṣe fẹ́. Má jẹ́ sọ̀rọ̀ tán, àná ni yín, please.
Sir, Mama is not talking. She's just lying down here all this while. I don't know what is wrong with her. Since I've been trying to wake her up, she's not waking up. I don't know what is wrong with her. She's just lying down. Please come over, come around, come and check on her. I don't know. Mama, Mama, wake up. Mama, Mama, wake up. Mama, she's not talking. She's not responding to me. Mama, please wake up. She's lying down like, I don't know what is wrong with her. Mama, Mama, please wake up.
Mami, mami, ẹ dìde, ẹ dúró sùn sí, mami ẹ dìde.
Wake up, sir. She's been lying down lifeless. I thought she has passed out. I don't know what is wrong.
Passed out how? Mami,
Yes, she's been here all this while.
mami,
Alele.
mami èmi ni Tàríbò.
Ah, tàríbò ọ̀dà okay.
Bẹ́ẹ̀ ni mà. Tàríbò, Tàríbò, mọ́mì, Tàríbò.
Ah, mo sọ bẹ́ẹ̀ fèsì jọ fèsì mo mọ̀ ní Ṣakí.
Ah, Ṣakí kẹ̀.
Ní pàtí yẹn lè.
Mami ẹ dìde bí tẹ̀sùn sí yóò dà, ẹ dìde.
Ah, kí ló tún wá débí? Ẹ tó ti bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù. Kí ló dé tó wá field?
Mami, ọmọ yín Tàríbò ni.
Ó gbá bọ́ọ̀lù jù, ó tàrí mo gbá bọ́ọ̀lù.
Mami ẹ dìde, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Láti gbé dé.
Kí ló gbé dé?
What will be for?
God will destroy. Ẹ fẹ́ payé rẹ́ ni, màmí ẹ má payé rẹ́. Ó dà ó tẹ̀ dà. So nǹkan tẹ̀ mú tó ń dà yín láàmú rẹ̀ dájúdájú ìlera fún yín. Bẹ́ẹ̀ni, I know. Eh?
Máa ṣe yẹ o, máa ṣe yẹ o, tàbí mo máa ṣe yẹ o.
This one should be making right? All day?
Yes, that's what she does.
Máa ló yọ dàbí, máa ti sọ ara ẹ o. Ẹ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn.
Ẹ̀gbọ́n dìde jókòó. Mo ti mọ nǹkan tí màá ṣe, má wọlé.
Jẹ́ ń wà báyìí, jẹ́ ń wà báyìí. Àwọn yẹn ti gbé dé.
Wọ́n ti gbé mi dè.
Randa, randa, randaru, randaru, go, go, go lẹ̀.
Mami, mami. Mo observe ní ìta ìpín òun àti mọ́mí ẹ̀ kò lè ṣe ẹ̀fẹ̀ flow tẹ́lẹ̀ mọ́. Bá dẹ̀ sọ̀rọ̀ báyìí, bó máa ń bójú wá sójú round. Why are you not frequent with your mom anymore?
Mo ń ṣe bẹ́ẹ̀, mọ́mì, gbogbo nǹkan mọ́mì owó owó ni. Mọ́mì máa ń nag wọn.
Yeah, bóyá torí òun fi allowance wọn òfin jẹ wọ́n yà.
Èmi.
Mo máa always transfer ẹ̀ sí wọn.
Weekly.
Báwo mo ṣe? Yeah.
Weekly.
Weekly, yeah. Pẹ̀lú ẹ̀ náà, kòtókòtó náà ni wọ́n máa máa tẹnu mọ́rọ̀ ṣe gbogbo ẹ̀. Èyí tá a ti sọ tẹ́lẹ̀, òun náà ló máa tún sọ. Wo fi ọ̀rọ̀ mọ́mì sílẹ̀ jàre.
Ẹ ṣé mọ́mì tí wàá náà tó mọ́mì rẹ̀ ni kò sígbà tí wàá tí mọ́mì rà tẹ̀ ìjà ìyẹn tún kọ́.
Àwọn ìjà kan wà, friendly ìjà ni. Mọ́mì máa always turn nǹkan sáwàdà. Mọ̀mísí ẹ̀ wọ́n máa turn ẹ̀ sáwàdà. Àdẹ̀ láfẹ̀ẹ́ off.
Fi mother in law mi lẹ̀ o, fi mother in law mi lẹ̀. No matter what, leave my mother in law.
Jẹ́ ká kọ́dùn, wo jẹ́ ká sùn fi wọ́n lẹ̀.
Leave my mother in law alone. I will talk, I will talk to her.
Mother in law kọ́.
How are you? Thank you.
Ma, what do I offer you for lunch?
Kí ló wí?
I mean lunch.
Sọ gbádùn. Èmi lọ́ta lọ́fà. Lọ́fà yú. Ọfà yú bí wọ́n gbọ́ gbogbo ẹ̀ mọ́ gbọ́ ọfà yú. Èmi lọ́ta lọ́fà. Òré mi ta lọ́fà o. Ìyá àdúrà ni mí o. Ọ̀dà mọ̀ ni o. Tó bá dà mọ́ òní máa fún mi lépè. Bí ọba jẹ́ gbà mọ́ gba Jésù tó máa dẹni kíní. Èmi kan gbẹ́sẹ̀ gbọ́mọ́ gbẹ́sẹ̀ pànàrin ni.
Calm down, calm down.
Ọlọlẹ̀ ó gún òkè. Ládàá òsì. My food.
All this aggression. Calm down.
Bloody food kanafuru.
I mean your food, your food.
Kanafuru. Kanafuru. Go away. Go away with my food. Go away. Ẹ dákun kànáfùrù. Ṣe bí kànáfùrù. Ẹ dákun ṣé kànáfùrù ṣé èbó ni àbí àgbo wọn fi ń ṣe kànáfùrù àbí kí ni? Ẹ wo. Òun náà ni olópò mi nú. Kànáfùrù kí mo fẹ́ wí. Àló. Ọmọ jèrè o. Mídìwáìfù rẹ tó fi inú ilé. Ǹjọ́ jábọ̀ pé oúnjẹ mo ní wọ́n bá ń gbé wá nú ilé. Wọn mọ̀ rẹ̀ rútí jáde kẹ́. Rírí tí górì pọtifólíò ní kó jáde. Pọtifólíò ní kó jáde. Ó tiẹ̀ wá mọ́ tó wá ń dùn mí jù ni pé ebi ti ń rìfúrẹ́sì mi báyìí. Ebi ti ń rìfúrẹ́sì mi ń pa mí búkú búkú ni. Dákun bá ń pè é oúnjẹ ní kókó tèmi. Oúnjẹ bo ni ó gbé wá o bóyá àbí ẹ dákun ẹ gbà mí. Àbáwọn èbó tí mo dangírèdì ni ó rò pé mo dangírèdì àwọn èbó kan o. Mo lọ yá ọyá rọ́ọ̀sì kò fún mi lóúnjẹ kó go away. Mo sọ bẹ́ẹ̀ fún ọyá fún mi lóúnjẹ kíákíá kó go away. Bá ń pè ó bá ń pè ebi tí rìfúrẹ́sì mi o. Ebi ni kókó ìṣòro tèmi. Ẹ dákun sí èbó tí mo pọ̀ dáa ni.
Mami, ó lẹ́yìn lẹ́ni kó o máa lọ, pé kó o má dẹ̀ wá síbí mọ́. Mami, ọmọ yẹn is a professional. You know, tí ẹ bá sọ, tí ẹ bá sọ.
Èmi ọ̀sọ́ o, ọ̀dà èmi ọ̀sọ́ o, èmi ọ̀sọ́ yìí ò sì lè purọ́ mọ́ mi. Bó lè yẹn ti máa purọ́ mẹ́lẹ́dẹ̀ẹ́ yẹn? Ó purọ́ mẹ́lẹ́dàá mi ni. Ọ̀rọ̀ mélòó mọ̀ ń sọ tí dé sọ pé kọ́ máa lọ kọ́ máa wà bímọ. Ebe ẹni ó máa ṣe bọ́jẹ́ẹ̀tì fún mi ni, màá tún wá ní kọ́ máa lọ. Bẹ́ẹ̀ bá purọ́ mẹ́lẹ́dàá mi mo lè fún lépè. Sẹ́mi náà wàá rọrùn tó bá ní. Kéèyàn déédéé máa mú ọ̀rọ̀ kan máa wé mọ́ mi.
Màmá, gbogbo ilé yìí ló wà under surveillance.
Aráàlú wo ni? Aráàlú wo ni? Ilé yìí nígbà tá a tí ọkọ mi ọ̀rà lẹ̀ bí sàfẹ́ la kọ́kọ́ ṣe. Sọ́fẹ̀ la kọ́kọ́ ṣe. Ara tó báyìí wọ́n ṣe sọ́fẹ̀ rẹ̀ débi wọn náà mọ̀.
Kò ń ṣe survey. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, òun la máa mọ̀. Because a ti plant CCTV camera sínú ilé.
Ìwo ní jẹ́ báwọn?
Ń bọ̀ ń bọ̀ wá mi, ń bọ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín àtọmọ yìí rèé. Ẹ wo.
Ṣé rí pé ó ti ń lọ?
Ó mà ti ń lọ lóòótọ́.
Ṣé ó wọnú yàrá?
Dèbí nù lẹ́ka dídí dìrì àwọn òpònú òpònú sáré obóde ni, sáré obóde ni, sáré obóde ni, useless element, sáré obóde ni.
Ń sọ nìyẹn, ẹ ti sọ kànáfùrù báyìí. Ṣé kànáfùrù jẹ́ èbó?
Ẹ irọ́, ọ̀rọ̀ ìlú èbó ni ṣe kanáfùrù, èdè ìlú èbó pé kó lè máa ńlá ni mo ṣe ń rọ́ọ̀nù ẹ̀ báwọn.
Kànáfùrù.
Kanáfùrù pé béèyàn bá fẹ́ bí èbó sọ̀rọ̀ o pé kanáfùrù. Ìjàre ìyá kọ́ mi.
Màmá,
Ṣèbọ̀ ni mo wá ṣe makeup
professional makeup artist tí mo mú wá fún yín ni ó máa ṣe makeup fún yín, ojú yín máa ó máa gún régé.
tó ṣe pé táwọn èèyàn bá rí yín yọ̀ méke lẹ́ẹ̀rí. Ẹ mọ̀ mí ni o mọ̀mọ́. Sẹ́rí tẹ́ bá ń gbé èjìdí alákà, èjìdí alákà èmi ni. Kìí ṣe pé mo tàkà rárá, aṣojúlóge ni mí. Sẹ́rí ẹ bẹ́ẹ̀ mọ ìyá àṣàlí. Ìyá àṣàlí ìlú èbó ni o, tí ń bẹ lókè òkun. Sẹ́rí gbà ìyá àṣàlí ń bẹ láyé, èmi mọ̀ mọ̀ sí gbogbo mékọ̀ọ̀bù rẹ̀ tí wọ́n bá ń ṣènáwó lọ́hùn. Wọ́n ní wọ́n fly mi wá, ń ṣe mékọ̀ọ̀bù fún wọn. Lẹ́yìn ìgbà náà, ń bẹ́ẹ̀ mọ bàbá wa dé la.
Àgbà bàbá
Èmi mékọ̀ọ̀bù àwọn ìyàwó wọn. Bẹ́ẹ̀ dórí bàbá wa Akínlóye.
bàbá lóde.
Ẹ bẹ́ẹ̀ mọ bàbá Adédùbú wọn tó kú. Èmi náà mo ṣe mékọ̀ọ̀bù àwọn ìyàwó wọn. Tí wọ́n bá tiẹ̀ wá ń ṣe wedding fún àwọn báyìí, wọ́n ṣe tàn ìyá, wọ́n ṣe tàn ọmọ.
Gbogbo àtọ́ tiẹ̀ ń dákọ̀ àwọn àgbàlagbà ni.
Àwọn ẹbí ẹ ṣe mékọ̀ọ̀bù alágboolé. Ẹ mọ̀ mí nì. Ṣé torí tí mo wọ̀? Ká ní èsè pé bí wọ́n ṣe pè mí pé kíní ibi iṣẹ́ kan mo ti kú. Èmi ní yúnífọ̀mù tí wọ́n wọ ṣòkòtò, ń àwọ̀ búùtù tí wọ́n dé kíní. Àǹtí ọmọ mi mọ̀. Sẹ́rí ibi á ti bẹ̀rẹ̀. Ńlá ìkọ́kọ́ oní dáìbà. Àìkọ́ kílíà ojú, mọ́ kúrúkù sá, nǹkan kan bá ń bẹ lójú, yóò kílíà rẹ̀. Ojú ó ṣe régé. A wà bẹ̀rẹ̀ sí ní fi àwọn tí a bá fẹ́ lò, a mọ̀ fi sí. Kíní kan ń bẹ ká tó di pé a lò yìí, ẹ̀tún sí àsìkò kòrosọ̀, òun àìnú ojú, àìnú dé gbogbo ọ̀rọ̀. Ẹ̀tún sí àsìkò kòrosọ̀ yẹn, nígbà bá tásìkò tí wọ́n lò, á lò. Ṣé wá rẹ̀ yìí? Ṣé wọ́n lò kí níbi ọgọ́rùn-ún? Wọ́n mọ iṣẹ́ kankan. Ṣeré yìí láfi kan ní irungún àkànmọ́ ni. Gọ́ọ̀mù kan bẹ́ẹ̀ atmospheric gum tá a pè. Bá a bá ti ń kàn yóò máa tú gọ́ọ̀mù àtìsàlẹ̀ báyìí yóò tún máa lo òkè. Bí àwọn atú síbi ẹnu ní ó mú irun ojú dúró. Àìbá wa mọ̀ kápá wa lẹ́run ojú kankan ó kejì kan bí kàkàpá nǹkan bá orí èdè èyí láì yọ. Ó ní gigantic hole. Àìjọ àwọn ìjọ jáde. Àtúngbà bá jọ tán, á wà fẹ́ èyí àyàjọ́ sí ìparí.
Ẹ kéṣù lọ.
Òní ìdí òkú bàtà ìsìn kápẹ́ńtà. Èmi tí mò ń dápọ̀ àwọn irinṣẹ́ mi ni. Tó bá ṣe pé mo ṣe lè wọ bẹ̀rẹ̀ straight. Torí pé ẹni tó mú mi wá, mo rí pé èèyàn ńlá èèyàn pàtàkì ni mo ṣe ní kí n ṣàlàyé.
Màmá, ẹ jẹ́ kó ṣiṣẹ́, ẹ jẹ́ kó ṣiṣẹ́, ẹ máa.
Èrè ẹja sàgbépò bí bá ti ṣàgbépà rẹ̀.
Ẹ oró oró ewé pàtẹ́ oró ọ̀pàdé
Ẹjẹ́ kí ló tọ̀?
Kí ló dé?
mọ̀dánà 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 ará àdúgbò mọ̀dánà.
Ah, this is too harsh. Ah, ṣé
Ee
Màmá ń lè tí ì fi kàn yín.
wọ́n lè ṣe ni?
ah
Bẹ́ẹ̀ yìí náà lẹ́ni wọ́n bá yà ikọ̀ oníṣẹ́ mẹ́kọ̀ọ́.
Ẹ na, màmá ṣe máa okay.
Àwọn ara ti ọjọ́ gáàsì ara wọn ti rọrùn.
Zambeba
No, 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 no. Fi wọ́n
Irọ́ ẹ
Zambeba wọn
sílẹ̀, no, no, no.
máa gbọ́ ìyá mi ẹrú Ọlọ́run.
lọ lu èbò mọ́ o, wọn lọ lu èbò mọ́ o.
Ẹ máa sẹ́ẹ̀rí ẹ máa gbọ́ ẹ̀jẹ̀ ṣàlàyé.
Ee ah
Sẹ́ẹ̀rí éèjì wọn irú làtí ẹ̀kọ́ bá a bá san bébà rẹ̀ lára àwọn èjò lọ bíi tọmọ tuntun.
This is too harsh. Just leave it.
Ẹ̀jẹ̀ á lówó bí wọ́n bá sì á sì wọ́n bá ṣẹ̀jẹ̀ ń bá nù.
No. No, uh-uh.
ah mọ̀mọ̀dára ń wò rè lu èbò mọ́, ń wò rè lu èbò mọ́.
Wickedness nìyẹn náà. Ó yá, máa lọ, máa lọ, máa lọ.
Ẹ gbọ́,
Kí n máa lọ ẹ ṣe mékọ̀ọ̀bù mọ́.
Màá ṣe fún wọn fúnra mi.
ń wọ́n lọ lu èbò, èmi gan lọ lu èbò mọ́.
Màá ṣe fún wọn fúnra mi.
Ah, ẹ fi lu èbò lẹ.
Ẹ sì mọ̀ mí ni o. Ẹ mọ rọ́ọ̀sì òyìnká.
Mi ò mọ̀, mi ò mọ̀.
Ṣé ẹ mọ Tóyìn?
I don't know her.
Aṣẹ́wó ẹ mọ̀ àwọn èèyàn ńlá náà lẹ fi máa lọ.
I don't.
Tẹ bá mọ àwọn táwa ti ṣe mékọ̀ọ̀bù fún, ṣé ẹ máa yọ̀ mọ́ gàjì?
Mo máa ń gbọ́, mo máa ń gbórúkọ yẹn.
Ẹ mọ àwọn èèyàn ńlá táwa ti ṣe mékọ̀ọ̀bù fún.
Máa lọ, máa lọ, máa lọ.
Ẹ mọ ẹyẹ takò sọ́kọ́.
Mi ò like irú makeup wo nìyẹn tó ń hurt èèyàn.
Irú ọ̀bára bá ṣe báwọn ará bá ṣe yí sí ni. Irú ní ìsìn kèé pọ́n ṣe gbogbo èèyàn là máa lòrú àmọ́ èyí fún àmọ́ lòdì bàtà. Báwọn ará bá ṣe rí ni. Ṣùgbọ́n gbà tí mi máa lọ bóun báláǹsì mi.
Balance kí ni?
Ẹ̀yin lẹ breach contract.
Orí Instagram ni mo ti rí post yín, gbogbo àwọn makeup tẹ́ ṣe ń bẹ̀. Torí ẹ̀ ni mo ṣe pè yín náà.
Ẹ ṣé ń pẹ̀ wá ní mi lórí Instagram ẹ̀ ráwọn tí mo ṣe. Báwa ti ṣe tọ̀dọ̀ wa nù ń pẹ̀ sí mi.
No, that's so wrong. Ah, that's so wrong.
Sambeba.
Ẹ̀yin alákọ̀wé, ọrùn ọwọ́ ni ọgbọ́n yín máa wà. Ṣùgbọ́n o, ẹ padà bẹ̀ mí o.
Ta ló máa bẹ̀?
Ẹ padà pè mí tí ń ra wá.
Ẹ pẹ̀lẹ́ màmá, ṣé wà
Sambeba.
Tó ti yẹ yín, you waste my time.
òkè?
Sambeba.
Yes, kò sí wàhálà.
Just leave.
Sambeba.
Mi ò mọ gbogbo pictures tó post lórí IG ni mo rí tí mo ṣe ní kó wá bá mi ṣe makeover fún yín.
Èmi ò lọ ìlú èbó mọ́ o. Wọ́n bá jẹ́ pé bẹ́ẹ̀ yọ̀ọ̀bá lọ ìlú èbó àìbọ́ bá Sambeba o.
Ẹ máa lọ, mo máa bá yín ṣe, mo máa bá yín ṣe. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n wò ṣé kò ṣẹlẹ̀.
Èmi ò tiẹ̀ jẹ́ lójú mi tí mi dẹ́ tí mi dẹ́ wá rí.
Who is there?
Èmi ní o. Ẹ lẹ́mọ̀, èmi mọ́ mo tó padà wá. Sẹ́ẹ̀bì inú ẹ̀ kan.
Kí ló tún dé?
Ẹ ní bínú. Bí mo ṣe abọ́ta, máa ń yọjú máa rí i pé àwọn ti bóde wọn ti ń ṣe kíní ibi fún yín. Bí mo ṣe fọ̀rọ̀ mọ́ lọ́nà kan nu pé kéèyàn jẹ́wọ́ bù wọ́n dá sọ̀rọ̀ èèyàn kíkú wá kọ ní ọwọ́ wọn. Ẹ má bínú, ẹ dákun.
Ń gbọ́dọ̀ bí Sambeba tàkẹ́ UTCC.
Àmọ́ ti lè drop ẹ̀. Mo rẹ́ǹtì àwọn tí mo kó wálẹ̀ kan ni.
Ìkànnì yín lẹ́sìn mú kí lẹ́fẹ̀ẹ́ ìfà lójú ya.
Ẹ má bínú, ẹ má bínú.
So gbogbo nǹkan tẹ́ ẹ post sórí Instagram yẹn kò kí ń ṣe iṣẹ́ ọwọ́ yín.
Kò sí téyìn pákéjì. Ah, ń tọ́ máa wà lárí tó gan tí wọ́n pákéjì ní ìsìn. Ẹni tí ń tata gan pákéjì. Ẹ mọ̀ kí n tí Instagram ṣayé dànù. Ah, ẹ bá ń kọ́ double tap, double tap. Wọ́n á mọ̀ wá bẹ́ẹ̀ lágọ́ mẹ́ta òru ní ìsìn. Wọ́n mọ̀ ah. N bá ti yára wọn, ó yá, n bá ti download fọ́tò ẹ bá ń ṣe bẹ́ẹ̀ tí màá ṣe wọn mọ́wọ́ rẹ̀ gan. Èmi náà pákéjì ni o, mo ní ìṣe táyé ń ṣe. Àmọ́ báyìí mo ti gbà fọ́gà mi, ẹ̀kọ́ mi ń ṣe.
Èmi ò wá lọ kọ́ṣẹ́ níbòmíì because èmi gan mi ò ṣe professional makeup artist. Idea tí mo ní ló jẹ́ kí n máa ṣe fún wọn.
Wá tán, àtìpá ìdí àtẹ̀mí náà lọ́jọ́ kìíní àná nù. Ebi tí mo ṣe lóko tó kó bá mi nu tí mi dèrò Èkó. Ebi jẹjẹrẹ rẹ nìkan gbójú wá, ó lóun ṣe mí pọ̀. Omi kan sì wà bọ̀dá mi láràárọ̀ tí a bá ti ń padà báyìí. Wọ́n máa ta sí àdá wọn á máa fi lọ kiri. Bẹ́ẹ̀mi náà sì rè gbé mi. Kèé sì ṣe ojúdá kínní o, kèé sojú lówó omi bá ti rí o, wọ́n ti ta mi sí gan bẹ̀ tẹ́lẹ̀. Mo bẹ́ẹ̀ ni ojú fún un. Ojú ṣe dìpọ̀ nù, àfi bí ẹni ọjọ́ náà kò.
Ah, acid, omi battery.
Ẹ wò ojú ṣe dìpọ̀ nù. Lọ́ba lóun ò ríran wọn lọ́ba fi gbé ta máa ń pè é ní sùúrù. N bá sì bomi tútù tí yóò sì tù mí. Wọ́n ṣàṣẹ lọ nìyí. Gbígbé táwọn ọlọ́pàá dé báyìí tí wọ́n wá mi. Ẹ̀yìn kùlé ilé wa mo gbà lórí mo sì lè rí. Kódà ń òdìrú. Nígbà mo dé kó mo rè ra bọ́sikọ̀rọ̀ tí mo fi ń pàṣípààrọ̀ síra wọn. Mo ti á gbà.
Ẹ máa lọ fowó kọ́ tí yín ni ò torí èmi mi ò ṣe professional makeup artist.
Èbù ẹ mọ̀ ṣe bá òun.
Idea tí mo ní òun ni mo lò fún wọn.
Ẹ mọ̀ ṣe bá òun. Ó dà ìfi mẹ́nu sẹ́. Ẹjẹ́ àgbà pé ẹjẹ́ àgbà pàtì mọ́ra.
Ah, èmi ò mọ pẹ̀lú gbogbo ìhàlẹ̀ èmi ni mo ṣe makeup fún ìyá Charlie ní gbogbo ẹ̀.
Ẹjẹ́ àgbà pàtì mọ́ra báwọn. Ẹdẹ wíìgì fún yà. Ẹ ó yá yá yá. Ẹdẹ wíìgì fún yà. Wọ́n pákéjì lẹ́ẹ̀kan ní. Ẹjẹ́ àgbà pàtì mọ́ra yá. Ẹdẹ wíìgì fún yà.
Ee, àwọn èèyàn máa ti ya nǹkan kẹ̀.
Ẹjẹ́ àgbà pé mo ti dá.
Ẹgbẹ́ ẹ dákun, ẹ̀rù yín bà mí o.
Irọ́.
Ẹ̀rù yín bà mí o.
Irú èèyàn wo leléyìí?
Ẹ bẹ́ẹ̀ rí pé mo ti rè dá àkébọ̀.
Bẹ́ẹ̀ ṣe wà ẹ lè dàkẹ́ bọ̀ yẹn o.
Ẹ̀rọ mo ẹ má pariwo, mo ti rè.
Àmọ́ tuntun bẹ́ẹ̀ ló tẹ́ gbé lọ́yìí.
Màmá filẹ̀, màmá.
Ẹ sì mú ọmọ. Ẹni wọ́n fi kíní ẹlẹ́muga wé ẹ̀fọ́ ojú èèyàn jáde.
Ṣé bó ti jẹ́wọ́ sí pé gbogbo nǹkan tó
Mo ti jẹ́wọ́
Wọn
ń ṣe yẹn pé
bù.
ò tiẹ̀ gbé báàgì ẹlẹ́rù bú wọn ò gbé lọ.
packaging ni?
Mo ti jẹ́wọ́ bù.
Dandan orí ibú.
Báàgì tó kó hammer, tó kó sandpaper sí.
Àmọ́ Sambeba
Àní mo pákéjì ní mo ti jẹ́wọ́ bù ẹ̀dá sọ̀rọ̀ mi báwọn. Ìyá wa,
Màmá, ẹ jẹ́ kí bá yín dé, à ń jáde.
mo lè tẹ̀lé yín, ẹ jẹ́ n gbé báàgì.
tó ti yá dára wa nu.
Ẹ̀jẹ̀ àgbà.
Ah, ó yà mí lẹ́nu o.
Yeah, see, gbogbo ìgbà tí n bá ń wò ẹ́, kind of, why Jello? Why not you? Hmm?
Good question. Why not me?
And no, why not you? Why not you? And I just feel like, oh, Jello back on. And you see, there's something you do that is, I would say, is a masterpiece, is evergreen. You smile, it's so alive. Hmm? Oh, your indoor attitude is really so romantic and all that. And I keep asking myself, can't I marry again? Like, having you back in my life instead of Jello.
That would be very, very interesting. The both of us going to make a perfect couple.
But you family bond and all that, you family and all that. Èèwọ̀ nǹkan èèwọ̀.
Ọmọ abẹ́bí jẹ́ nìyẹn o. Àmọ́, come to think of it, we can run away.
Sure.
Yeah. Bóyá ká lọ síbi Canada or Àkànní wálé mọ́ ni because ah, ọmọ Abẹ́bí jẹ́ gan.
Ọ̀rọ̀ ẹbí. Ọ̀rọ̀ ẹbí náà. Ẹ jẹ́ àṣẹ.
Ká ṣe àbí.
Jẹ́ àṣẹ. Move close.
No problem.
Jẹ́ ká ṣe.
Oṣù ọ̀pẹ́ bí ẹ gbé.
Let's do it.
Oṣù.
Àná mi ṣá. At the skirt.
Yìí tiẹ̀ dá lórí kálẹ̀.
Ah, very beautiful.
Mọ́mí ló lọ́wọ́.
Ẹ wo eléyìí nsìn. Ẹ wò. Ẹ kàn máa gbélé máa fi hàn yín. Ṣé rí? Inú catalog ni mo ti order eléyìí.
Yeah. That one is going to be much better on it, you know? The white on black, blue on this white, yes.
Yeah, I know. Ẹ wo eléyìí. And this is stretchy. Ó máa pack gbogbo ass yín.
You see, mommy, mo fẹ́ ká appreciate Jello. No, she's just
À ń há lọ́wọ́.
Look at this. Àtẹlẹ. Ẹ kàn gbé eléyìí lé. Ṣé rí ó match ara wọn?
Wow!
Ẹlẹ́límẹ́ǹtì tiẹ̀ dá. Ó gbọ́, ẹlẹ́límẹ́ǹtì dá. Ọ wà mọ̀ràn lọ́wọ́ tó ṣe fún mi. Ọlọ́run jẹ́ ọ lálùbáríkà. Bá ń wá ọ̀kadà lókùnkọ́ rà báyìí. Tó o bá ti rọ̀kadà tí mo mẹ́límẹ́ǹtì èyí tí mo gbélé. So ti yọ. Tí n bá ti lè gbẹ́límẹ́ǹtì lè rí. Tí mo gbẹ́límẹ́ǹtì rí báyìí. Pàà lórí ọ̀kadà mò ń lọ́nu.
She likes it.
She's angry.
She is.
She's angry.
Sọ gbádùn. Mo ní sọ gbádùn sá. O ti síìkì tó gbò darí ọmọbìnrin yìí.
She's angry.
O ti àlọ́ o ti sàárẹ̀ tó gbò. Mo ló ti sàárẹ̀ tó gbò. Òpònúpòrò amáyẹ̀pẹ̀. Èmi lẹ wá rè káṣọ èsùbèlèké lẹ́rù kó wèrè jọ lọ́wọ́ akó fún lóní kí n máa wọṣọ ọ̀ràn.
They are good. They are good clothes.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé wọ́n gbàgbé oyè mi nínú ìlú yìí ni? Sọ gbàgbé pé ìyá àjọ ni mí nílùú yìí ni? Nígbà ìyá àjọ bá wá dé lẹ́límẹ́ǹtì, ó ní ó odò ń sùn, èyí tí ẹ dáa, èyí dáa, ẹ ti síìkì rí o, ẹ ti síìkì rí o, aṣọ sáàlàrò.
Mami, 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 nǹkan tá a fi kàn máa wọ kí ni pé kó lè mọ yín lára. Tẹ́ bá dé Amẹ́ríkà, àwọn nǹkan tí wọ́n máa wọlé léyìí náà.
Ẹ gbà mí.
Nǹkan tí wọ́n máa wọ Amẹ́ríkà tó máa mú yín lọ léyìí o.
Tí n bá lọ, àwọn aṣọ búbù yìí, n ó kó lójú páálí ni.
Ah, mama, atẹ́gùn máa fẹ́ sí yín.
Òtútù ọ̀fẹ́ sí ìyá rẹ̀, mo ló tó ọ̀fẹ́ sí ìyá ẹ̀. O ṣe lọ́rọ̀ rẹ lẹ́nu báyìí, o ṣe jẹ́ sọ́bọ̀n gòtì báyìí, mo ló ṣe jẹ́ sọ́bọ̀n gòtì báyìí. Tó o máa sọ̀rọ̀ gbàù, òtútù máa fẹ́ sí, òtútù ọ̀fẹ́ sí ìyá ẹ̀, òtútù ọ̀fẹ́ sí ìyá ẹ̀. Ọ̀yá, kó àwọn aṣọ òfò tẹ kó wa. Ọ̀yá, kìbọnú ẹ̀, kìbọnú ẹ̀. Mo ṣe ń wọ ẹ pé kó ọmọ kìbọnú ẹ̀.
Move there.
Mo fine.
Bí mo ṣe ń wọ ikọ̀ ọmọ kìbọnú ẹ̀.
Move there. Move there. Move there.
Ee, tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀,
Yes, ma'am. Move. Eh? Mọ́mí alọ́rọ̀ tá a fẹ́ sọ. Ìwọ jọ. Mami.
Sorry, let's go.
Mami.
tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀,
Sorry, jẹ́ ká lọ.
Ṣé fẹ́ fìgbà lẹ́nu mami?
tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé jẹ́ tiẹ̀, tẹ̀lé. Tí ẹ bá ṣe pọ̀ ọjọ́ ọmọ tí mo fẹ́ràn, ẹ̀wọ̀n ṣèpọ̀nà méje lọ jẹ mí. Wọ́n dìkìlẹ̀ rẹ̀ fún ọ ni, wọ́n pa á kẹ́ ẹ̀ fún ọ. Ṣùgbọ́n a ó mà ṣe o, kèé dàgbà tó fi kéwú orí. Èmi fúnra mi, wọ́n lè ka sòfò wá fún mi. Ẹ̀yin lẹ́wọ̀ ọdún ẹ̀kẹ́ ṣe mi o, wọ́n máa wọ sọ ìyá.
Baby, mo wá disturb. You didn't make out, you know that. Ṣebí, oh, feel my sister will be jealous or she will not be happy. You are breaking her heart.
Jealous.
Yeah.
Who is jealous? So when it comes to love, I don't see anything else. Ìfẹ́ nìkan ni mo máa ń rí. Mo dájú díẹ̀ o. In fact, mo dájú gan-an. Ṣé ara ò tí máa mú bá ṣe wà ní jẹ́ ká wọlé náà?
Èmi náà dájú tó bá dọ̀rọ̀ ẹ tí mo lọ.
So, jẹ́ ká wọlé ká lọ ṣe nǹkan ṣáà ò tí máa mú ìbínú bí mo ṣe gbórí sí ẹlẹ́sẹ̀ báyìí.
Ṣé bá ṣe rí mi rẹ̀?
Rárá, jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù ẹ́ lọ́wọ́, ohun tójú rẹ̀ bá rí, kó yá fara mọ́.
Ah ah. Àlá yìí náà tún ni. Ah, lọ́sàn-án gangan.
Ìyàwó alágídí ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Why tí mo ṣe máa ń lálàá yẹn all the time? Àlá mi dẹ̀ máa ń ṣẹ o. Mummy tún sọ fún mi pé igún yẹn ó lè jẹ́ ẹ̀jẹ̀ mi. Pé even gan ó lè wà lábẹ́ òrùlé mi. Something is fishy.
Àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbà mọ̀ràn.
Hey, gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ.
How you doing? You are good.
I'm okay.
Kí ló ṣẹlẹ̀?
But mo ti sọ fún ẹ countlessly now. Ó ṣe máa like ká máa pàdé ní street every time. Kí ló dé tó ṣe wálé?
Ah, baby, we need to be taking it slow and steady. Jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ sórí. Tí bá ní kí n wá sí ibẹ̀ yẹn, kò lè pay mi. You know, every time consecutively tí bá wá bẹ̀ yẹn, ìyá bẹ̀ǹdẹ̀, party yẹn ti máa ń le, máa ń choke mi, máa ń choke. Last time tí mo wá, àwọn nọ́mbà gbogbo aláwí mi, ó yẹ mọ̀ aláwí la fi ń gbé body.
Ṣé o ti gbàgbé pé Yorùbá sọ pé orò lànà?
I know that one, but at least step by step. Ah, taxi yẹn máa ń choke mi gan o.
Kí ló ń ṣòkè ẹ́? Ibi nǹkan tó bá ní ni wàá fún wọn.
Ee, ó ń choke mi. Ó tẹ̀ wá ní kọ̀kọ̀ tó gbé mi wá, baby.
Kí ni?
Mi wò pé, thank God I'm done like this.
Yeah.
So mo feel pé we should do something because ilé-iṣẹ́ mi ti retain mi. Then o mọ̀ pé iṣẹ́ yẹn is not in Nigeria, I will have to travel out.
Yeah, sure.
Mo feel pé we should do something, and you know boys left and right, up and down, wọn ò lè jẹ́ ká gbádùn. Tó lè má dàbí ẹni pé ẹ ó lọ kò wẹ̀yìn, ó mọ̀ náà.
Ó ti yé mi nǹkan tó ń sọ. Tó bá fẹ́ ṣe anything lórí mi, wàá ní ìdásílẹ̀ ìyá Bẹ̀bẹ̀, àwọn ló bí mi.
Ah, ìyá bẹ̀ǹdẹ̀. You know what I was reasoning? Nítorí mo reason ni pé maybe we should try it. Àwọn náà máa mọ wọ́n máa pẹ̀lú ìyá bẹ̀ǹdẹ̀ bọ̀ tó bá ti go straight. Hey, baby.
Okay, ó ti yé mi báyìí. Ó ní ìdẹ̀ni tí máa bá wa bá ìyá Bẹ̀bẹ̀ sọ̀rọ̀.
Exactly.
Má worry ara ẹ̀, sórí. Ó ní uncle mi kan, àbúrò pọ̀ sí ni wọ́n. Wọ́n dẹ̀ mọ bó ṣe máa ń mú ìyá Bẹ̀bẹ̀ dáadáa. Wọ́n máa bá wa bá wọn sọ̀rọ̀.
And mo sure pé ìyẹn máa work ṣá.
Ah ah, kò ní cost wa lówó púpọ̀.
Are you sure?
Mo ń sọ fún ẹ kan, uncle mi yẹn, ó mọ̀ pé ìyá Bẹ̀bẹ̀ kò kí ń bẹ̀rù anybody, but uncle mi yẹn wọ́n máa ń bẹ̀rù. So má worry ara ẹ̀.
I hear your family. You know, no problem.
I dey tell you, má worry.
If you go where, let's go like this, please.
Oya now babe, let's go. Ah ah. Ó ń sá fún ìyá mi, ó dẹ̀ fẹ́ fẹ́ mi.
Go where? Ah, let's go like this. Já lọ báyìí.
Mommy, Sherry, what I'm actually saying is this. You see, those periods you were just a mother without assistance, a single mother, everywhere. I just want to show appreciation. I want to take you out just to the US, live your life next fullest. You know what I'm saying? So I want you to show some understanding, please, please.
Bí mo bá gbọ́ gbogbo torí mo gbọ́ ẹyọ kan bẹ́ẹ̀, mo gbọ́ píríọ̀dù. Dákun ìyàwó mi, píríọ̀dù ṣe bí obìnrin tí bá ń ṣe nǹkan oṣù ní píríọ̀dù.
Bẹ́ẹ̀ni.
Tí mo tó ń ṣe nǹkan oṣù náà. Àbẹ̀wò píríọ̀dù tó gbélé lórí.
Mami, aṣọ yìí, mo fẹ́ kẹ́ dress dáadáa, kẹ́ jọjú mi kékeré. Tẹ bá di Amẹ́ríkà, kó má lọ di àjòjì fún yín. Òtútù pọ̀ ń bẹ̀ yẹn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn aṣọ tó thick dání kí n máa wọ̀, ṣé ẹ understand? Ẹ máa wọ̀ wọ́n, ẹ máa wọ̀ wọ́n, mo bẹ̀ yín ni.
Ẹ wò, tó bá jẹ́ pé wàhálà ìlú èbó tẹ́ fẹ́ mú un ló bá fẹ́ pọ̀, ẹ yọ̀ǹda mi. Èwo làrú náà ń gbèsè ọ̀kan àbọ̀? Kí ló dé? Tá a mọ̀ọ́sẹ̀? Ẹ fi mí lẹ̀.
Màmá, ẹ máa need láti lọ. Ṣé mo pa ti sọ wípé a fẹ́ kẹ́ ẹ relocate gan tẹ́lẹ̀, pé kẹ́ ẹ fi bíbà yìí sílẹ̀.
N kò lórí ìwọ ọkọ mi.
Ẹ kó lórí ọkọ̀ yín.
N kò bí ọsẹ ọkọ mi. Ibi kìí ṣe mi.
Ẹ rántí pé mo ṣe bá yín sọ lọ́jọ́ yẹn náà nìyẹn wípé ẹ jẹ́ kí n lọ sí city, kí ló gba duplex fún yín, ká lè gba gbogbo domestic staff tó wọn máa serve yín, bẹ́ẹ̀ ṣe takú yẹn pé ẹ fẹ́ kó lórí ọkọ̀ yín. Ṣé wọn pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, mọ́mì?
Ṣé ẹ ti gbọ́? Yóò tún gba dúpù, àwọn èèyàn yóò tún máa pààyàn. Ṣé ẹ gbọ́ ẹgbẹ́ ìbò tó pọ̀ gbọ́ tó wíwùn yọba ọmọ tó máa kéèyàn dúpù kó wọ́n pààyàn, ọmọ pé tó burú jù ni ó lè gba ó gbé mi sáàrin apààyàn, yóò lè gbà mí, yóò gbé mi dúpù. Kò burú, ó kù ọwọ́ ẹ. Gbogbo wàhálà àwọn tí ẹ fẹ́ mọ́ ìjà mi lórí ẹ, ẹ fẹ́ bí mi tì mí.
Why is she so stubborn?
Yóò dà fún ọ láti kékeré ẹ ti máa wí bẹ́ẹ̀. Ó tiẹ̀ tó yàwó bàbá mi kan ní ní sítúrà òsítọ́ bọ́ọ̀jù, òsítọ́ bọ́ọ̀jù, òsítọ́ bọ́ọ̀jù lẹ́yìn èyí òkè ló tó kù.
Màámi, ẹ máa wọ aṣọ yìí. Bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ gba tí síbẹ̀ kan ní má pa ẹ yà ẹ wá wọ̀ fún mi.
She has agreed.
She wants to wear it. Go get from the car.
Let's go get it from the car.
Yeah, right. I know she'll wear it. No.
Ẹ gbà, ẹ wọ̀.
Kẹ́ni gba kẹ́ni gbàdání.
Ẹ wọ̀ ọ́.
Mo ní gbàdání.
Well, before she changes her mind, let's use force on her. You know what I'm saying?
Ẹ ará àdúgbò wọ́n dé o, wọ́n ti kó mi gbàgbá mara ẹ gbà mí o.
Ó yá, ẹ bọ̀. Ẹ máa wọ̀ ọ́ sẹ́.
Yeah.
Yé ará àdúgbò, yé ará àdúgbò, ará àdúgbò, yé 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 ará àdúgbò, yé yé ará àdúgbò, ẹ má wò mìíràn, ẹ má wò mìíràn, ẹ má wò mìíràn.
Pick up. The top, man. You're gonna have to wear the top for her, man. Right away. Right away. Wear her the top, man. Use your force. Get away. You cut the top.
Àwọn ará mi ti lọ. Àfi bí gbọ́n dè mọ́rin gbogbo ara ní ní mí. Wọ́n tún dẹ́límẹ́ǹtì fún mi. Ta ń nira nù ara dáadáa sọ́hùn. Kí ló dé gan? Ọ̀rọ̀ yẹn máríkàsì lọ ni. Àmọ́ àwọn ìyá kan bẹ́ẹ̀ bí wọ́n ti ń sáré ká tẹ́ ń lọ orí òkè tẹ́ ń lọ gbogbo ẹ̀ pé kọ́ ọmọ wọn ò lè mú wọn lọ mẹ́ríkàsì. Èmi ọ̀nà kọ́bọ̀ èmi ó dà á jẹ́ pé èmi ni mo gọ̀, n ò sì ní síra mi. Máa bọ̀ jàre, máa bọ̀ ẹ́límẹ́ǹtì ó di dandan. Mọ́ríkàsì yá ẹ̀yin èèyàn ọ̀yá bàálù tánàrà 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 mo ti lọ, mo ti fò.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù ẹ́ lọ́wọ́, ohun tójú rẹ̀ bá rí kó yá fara mọ́. Ìyàwó alágídí ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Ah, this rubbish has to stop. Harry, wàá gbà.
Gbàmọ̀ràn bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn. Gbàmọ̀ràn, gbàmọ̀ràn,
Harry, àṣírí ẹ̀ máa tú nísinsìnyí. Àṣírí ẹ̀ máa tú.
gbàmọ̀ràn bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn.
Gbogbo coded number sẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ni mo ti kọ́. Àṣírí ẹ̀ ti tú sẹ̀.
Hey, gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ, ìyàwó má gbà ó, ìyàwó má gbà ó.
O smart ni.
Mo lè jà, mo lè sọ, mo lè gún, ìyàwó má ṣe o, torá ṣí ọ nípò padà sọ ọ́ dílé mọ́ṣú.
Hello. Ah, mechanic. Aláùsá, mi ò mọ̀ pẹ́yìn ni. No, kò sí nǹkan kan tó ṣe mọ́tò o.
Rọra o,
Mo rí nọ́mbà yín lórí fóònù mi ni.
rọra o, àwọn tó fún ọ lámọ̀ràn ò ní gbà ọ́ sílé, kó rọra o, kó rọra.
Mo wá ní pé kí n pè yín. Ok, ẹ pẹ̀lẹ́. Ẹ bá mi kí family. All right. Ah, mechanic ni ṣá.
Gbàmọ̀ràn, gbàmọ̀ràn bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn.
Hello. Ah, Tailor. Mo mọ̀ pé nọ́mbà yín náà ni mo pè. Mo kàn fẹ́ wà sure pé mo save ẹ̀ dáadáa ni. Ṣé mo oríṣiríṣi tailor ni mo save sórí nọ́mbà mi. Ok, ẹ ṣé. Ah, irọ́ ló pa sẹ́. Àṣírí ẹ̀ máa tú lé ní sẹ́. Ah, ah. Kí ni? Èwo ni Menine? Ah, oh my God. Àwọn wèrè Haúsá Kánò yìí ni. Ah, sorry. Ọ̀pọ̀lọpọ̀. But mo máa get ẹ̀ o. Ọkàn mi ò ń tàn mí. Mo máa get ẹ̀ sẹ́. Mo máa get ẹ̀.
Jelo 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 ayataribo ọmọ ìyá bẹ́ńdẹ̀ jẹ́jẹ́ o tó bá gbàmọ̀ràn mi á pé ọ.
Mo ti pe ọkọ mi. Ó wà around. So màá introduce ẹ̀ sí. Tó bá ti débẹ̀, kò comport ara ẹ̀.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o,
Behave ara ẹ̀, kó put ara ẹ̀ together.
Mo rò pé ní kí n sọ fún ọ pé kọ́fọ́ọ̀tì mọ̀ ń jẹ́.
jẹ́jẹ́ o jẹ́jẹ́, tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀,
Irọ́ ah.
Mo rò ní.
jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má
Sorry, ọkọ mi like ẹni tó bá ṣe jájájá dáadáa.
Ní ọ tó bẹ
pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Yeah.
clever woman.
Farabalẹ̀ farabalẹ̀, jẹ́ ló farabalẹ̀,
So kò ṣáà behave ara ẹ̀ ṣá.
Kò sí wàhálà, clever woman náà ni mí.
farabalẹ̀ farabalẹ̀, ó ṣàmọ̀ pátì ní yògàn, ẹni àǹtí lógàn, ìjà lójoojúmọ́, ariwo lójoojúmọ́, orúkọ ló máa ń sọ ní aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, adáyà burúkú, ta ló fẹ́ firú ẹ̀ ṣaya, ó ń
Màdàmú, àdúgbò olówó ni àdúgbò yìí o. Ṣé lè yín rè? Àwọn ilé tó fàyìn bẹ ládùúgbò yìí o. Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́.
Àwa ni.
gbọ́kàn lọ́kàn sókè,
Olówó ni yín nù.
Hey,
ọjọ́ kan
Hey,
baby.
àbúwẹ́ lọ́wọ́,
sweetie.
How are you?
tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀, jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má pàdánù tó gbé
Okay.
That's my new PA.
dání, jẹ́jẹ́ o
Bẹ́ẹ̀ni.
Oh, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, madam.
jẹ́jẹ́.
You think you need PA?
Oh, sure.
Okay. Kí lorúkọ tí yín?
Rúkàṣà.
Kasha. Who bears such name?
Ruka gangan lorúkọ ẹ̀.
Okay.
But sáà tó fi sí yẹn, as a sign of respect.
Oh, all right. Ruka. Okay, that's good.
Ẹ ṣe mọ̀, Rúkà gangan ló kọ mi, máa fi ṣàǹṣì lẹ́yìn kí ó lè dúró fún àpọ́nlé ibẹ̀ sẹ́wọ̀n kan wọ́n lé ẹni ọlá bá tọ́ sí ló yẹ ká bọ̀ ọlá fún.
Ah, all right. My dear, but I put all over chef, I don't actually need her details. You can know.
Yeah, I know. She's so funny.
Yes, ẹ ṣeun.
Thank you. You're welcome.
Okay, get up.
Yeah.
Let's go.
Sẹ́yìn lẹ́mọ̀ mi yípo àyíká.
Jẹ́ ló farabalẹ̀, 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 ó
I'll show you around.
Everything.
ṣàmọ̀ pátì ní ògọ̀, ẹni àti lógọ̀, tọ́ba fún ẹ lámọ̀ràn pé kó o buyọ̀ jọbẹ̀, ìwọ ló máa jẹjẹkújẹ.
Ọ̀dà ọ̀gá mi. Ọ̀gá mi! Ọ̀gá mi o! Jákọ̀bù, ẹ̀yin náà wo bí lè ṣe rí rigidi.
Gìrìgìrì gìrìgìrì, gìràgìrà gìràgìrà, ṣe ló ń gbọ́kànlọ́kàn sókè.
Tí wọ́n wá ní ẹ igbó o, láì ṣenú igbó, láì ṣàgìjù.
Àṣì ẹ nípò padà, ọkọ rẹ̀ á dọkọlọ́kọ, bóyá ojú rẹ̀ á ká, bóyá wàá farabalẹ̀ o.
Létẹ́yìn ògbé gan, igbó òde lọ.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́, tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀, jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Mọ́mọ́. Bọ́ ẹ padà wá bí wọlé yìí ti wá. Èmi ti mọ̀ pé lónìí, bílẹ̀ ṣe mọ́ lónìí, mo ti mọ̀ pé àwọn ẹbọra kan tí ó wá yọjú sí mi lójú oorun mọ́jú òní. Ẹlẹ́dàá wọn taari wọn wá. Ẹ dákun kí n ti yín bọ́lẹ̀ ti wá o. Tálẹ̀ bèrè.
Nínú ilé mi.
Ẹ mọ ní ẹgbẹ́ bí ìta yín tẹ̀sí bọ̀lẹ̀ yìí lọ bí àgbà ọ̀dà. Tẹ̀ gbádùn. Sórí yín ò yí, sórí yín ò burú. Mọ̀ bá yín sọ̀rọ̀. Kí tiẹ̀ mo ní tiẹ̀ lọ ẹ fún ọ fún. Mo rò pé kọ́fẹ̀ẹ́ dáa fún ẹ tí mò ń lò fún ọ gan. Á ń lanu òfò. Ṣé
Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn?
oríṣiríṣi ojú èèyàn máa ń rí o. Tá a lè mí nù ilé tèmi. Àwítà ìwí. Ọwọ́ ń bọ̀, ọwọ́ sàyà bí ẹ̀yìn. Oníwọ̀ ìwọ o, ilé tiyín rè, ilé bàbá rẹ jọ bí. Ọyá kúnlẹ̀ bí mo ṣe ń wọ̀. Ta ni wọ́? Pẹ́ẹ́pọ́ ní ọkúnlẹ̀. Ọmọ mi, mo mọ̀ lọ́gùn, mo lọ́gùn, mo ní ògùn, ọgùn búkú ń bẹ lọ́wọ́ mi. Tó o bá ṣẹ́jú nísìn, ìmú kínní, ìfi gbá ọ ní orí. Ọdún òkúta ni tàbí kásẹ̀ rí ọkọ̀ ojú ẹ̀yìn àwọn èèwọ̀. Ẹgbẹ́ ajá jẹ́ ẹja jọ̀rù, tó bá wọn bí ṣe jẹ́nu lé, òní máa lanu bí ìgbà tí kínní. Nígbà tí alágbàgbà gbókúta hánu àwọn wo. Mo ní ta ló bèrè. Ọyá gbọ́dọ̀ jẹ́ kọ́.
Àwọn wo ló ń pariwo bẹ̀ yẹn?
Àbẹ́ àwọn àgbà mi ni.
Ah, ah, kí ló fa gbogbo ariwo ẹ̀?
Àwọn ogún ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹgbà mi ọ̀gá mi. Olórí láyà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Olórí Ṣẹlẹ̀ o lójú ayé mi, mo sì rí ohun tó ní sì ń bọ̀ lọ́dàbí òdìdí mọ̀dẹ̀.
Ọmọ, shut your trap. Sori, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Respect tó bá ní fún mi, o ní kó o ní fún everybody else nínú ilé yìí. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? O kì í ṣe chief security officer now. Ó yẹ kó o understand designation ẹ nínú ilé yìí. You are just an ordinary PA.
Ẹ máa gbọ́ ẹsẹ̀ ń jèrè ọ̀gá mi. Nígbà mo ró ń tọ̀ǹtọ̀ wọlé, èmi ò lè mọ̀ pé mọ̀lẹ́bí yín ni. Ṣé ẹ mọ̀ pé bọ́lọ̀ ti pè èbú ti yín, ó yàtọ̀ sí tiẹ̀. Ṣé làwọn dàbí òdìdí mọ̀dẹ̀ ńgbà wọn wọlé ní ọ̀rọ̀ dé bí ìgbòjò làbá fẹ́ rọ́ jáde nù odò. Bí ọ̀sẹ̀ arọ́gún dé wọn, wàá wò pé ńbo ni àwọn ti wá torí kọ̀sáwọ̀ tí igun ò lè gbé wa.
Even gan tí kò bá ń jẹ́ family mi, èèyàn wọlé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí challenge ẹ̀. Ṣẹ́ṣẹ́ tí mo rán ẹ nìyẹn?
Ẹyin jú lèmi wo ń gbẹ̀yìn jú tí yín ò tóbi báwọn.
Ẹ wọlé lọ, Angela.
Ẹ rẹ́ ni fi ṣe PA o.
Lọ ṣọ́ ara ẹ gidigidi gan.
Ọ̀gá mi.
Ṣọ́ ara ẹ, mo sọ fún ẹ o.
Mo ti gbọ́.
Nǹkan tí mo bá gbà ẹ fún òun ni kó kọjú mọ́.
Ẹ ìmọ̀ kan sìrò náà ni pé ńgbẹ̀ ní àmúgbálẹ́gbẹ̀ẹ́. Ṣé àmúgbálẹ́gbẹ̀ẹ́ is a nurse to boss thing. Òbí Next to boss money.
Lọ gbẹ́nu ẹ sàn járe. Bó ṣe máa máa tó àtònú nìyẹn. O dáyọ̀ mọ̀ ni.
Ọ̀gá mi, ẹ má bínú, àyà mi tọ́jú ọmọ ṣe ni, ẹ má bínú. Wọn mọ̀ kó lè yíwọ́. Ẹ lẹ̀ mọ̀, ẹ má bínú o.
Ohun tójú rẹ̀ bá rí kó yá fara mọ́ ìyàwó alágídí, ọmọ ìyá
Báwa mọ̀ pé wọ́n òrìjínà bá wọlé kankan yín.
Ìyàwó tá.
Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o.
Jello, serve everybody.
Ẹ dúró, ẹ jẹ́ ká pray. Àwọn náà fi la máa bẹ̀rẹ̀ sí jẹun láì pray. Ọjọ́ òní ẹ wá bẹ̀rẹ̀.
All right.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. In the mighty name of Jesus.
Amen.
Father, we thank you for this delicious meal. Father, we thank you for the provision of our food.
Thank you, Lord.
We give you all the glory. Hey, Olúwa o, mo wá gbàdúrà fún gbogbo igun tó fẹ́ bà ilé mi jẹ́, tó fẹ́ bà ìgbéyàwó mi jẹ́. Ogun ọ̀run o, bá mi ya lù ú.
Àmín.
Igun tó bá sọ wípé òun fẹ́ da ìgbéyàwó mi rúsẹ̀, ogun ọ̀run bá mi ya bò ó. Every strange woman in the life of my husband, hey, be consumed by fire. Holy Ghost fire. Woman.
Hello, hello.
Wait, you are praying now.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Every strange woman in the life of my husband, in the name of Jesus, Holy Ghost fire. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́lé, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n á bà mí láyé jẹ́. Ah, Holy Ghost fire, consume them. Every strange woman, every strange woman, in Jesus' name we have prayed.
Amen.
Ta ló fẹ́ firú ẹ̀ ṣaya?
Tárìdà.
Ó ń gbọ́kàn lọ́kàn sókè.
Wọ́n ti lọ.
Ọjọ́
Wọ́n ti lọ.
Àdúrà yín yẹn náà ti pẹ́ jù.
Tọ́ bá tiẹ̀ kó Rẹ̀ jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Orí nǹkan tó dá sílẹ̀. Ọ̀rọ̀ èmi àti ẹ̀ kò ṣe sí.
Tó gbé dání jẹ́jẹ́.
Kí ni mo ṣe?
Wo sórí, tèmi àkọ́kọ́ mi bá jà lásán, máa gún ẹ pa ni.
Farabalẹ̀, farabalẹ̀, ó ṣàmọ̀ pàtì ní ògọ̀.
Kí ló kàn mí bẹ́ẹ̀ sìn? Ṣé mi mo ní kádùúrà wọn pẹ́ ni?
Ẹni àti lógọ̀ tọ́ba fún ẹ lámọ̀ràn pé kó o buyọ̀ jọbẹ̀, ìwọ ló máa jẹjẹ kújẹ.
Sáré, kí ló dé? O ò jẹun ni? O dẹ̀ sọ pé ebi ti pa ẹ́ látàárọ̀.
Girigiri girigiri, giragira giragira, ṣe ló ń gbọ́kànlọ́kàn sókè, àṣì ẹ nípò
Kí ló dé? O dẹ̀ bínú dìde. Ṣé ò wá ní wá lọ jẹun mọ́ ni?
Ebi ò pa mí.
padà, ọkọ rẹ̀ á dọkọlọ́kọ, bóyá ojú rẹ̀ á ká, bóyá wà farabalẹ̀ o.
Ebi ò pa ẹ́ mọ́. Àwọn ò lè sọ bẹ́ẹ̀ náà tí mo ti ń ṣe wàhálà látàárọ̀. Ò dẹ̀ jọ ọkọ mi.
Mo lébi ò pa mí mọ́, ṣé wàhálà wà ń bẹ̀ ni?
Ẹ̀ tiẹ̀ náà dẹ̀ ni mò ń ṣe, ó dájọ́ má bínú.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́, jẹ́jẹ́ o, jẹ́jẹ́, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Má bínú ọkọ mi. Ẹ̀ tiẹ̀ náà ni mò ń ṣe. Ẹ̀ ṣé tí inú ilé wa bá dàrú, ṣé ó máa dùn mọ́ ẹ nínú?
Tán bá tiẹ̀ kó má tira rẹ̀ jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Will you be happy about it?
Kó má pàdánù tó gbé dání jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Àdúrà kọ́ ló ń gbà yẹn o, èpè ló ń ṣe èpè.
Èpè, mi ò ṣépè. Mi ò ṣépè. Ẹ́ o mọ̀ pé ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí kí ilé mi má lọ dàrú.
Listen and listen to me very, very good. You see, together we have passed through thick and thin.
Ìyẹn ò dẹ̀ rí lèmi dàrú. That's we survived it. Mi ò wá rí storm, mi ò rí anything tó fẹ́ dá lérú débi tó máa wá panic, tó máa wá embarrass ara ẹ. Why are you doing that? What is the need for it? No, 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 no. Ah, ó disappoint.
Ah. Ah. 'Cause I am frightened, but I'm ready to learn from the power of love.
Olórí ẹ̀ ti dàrú.
Tó bá ń bá ẹ sọ.
Honestly, o láti rí scenario tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn. Ha. Tó bá wà bẹ́ẹ̀ wọ́n gan wàá rẹ́rìn-ín, wàá fẹ́ rẹ́rìn-ín kú. Honestly, ó funny gan. Tó bá jẹ́ pé ó wà bẹ́ẹ̀, oh, hold on.
Ọ̀gá mi o! Ọ̀gá!
Hey,
Ọ̀gá mi!
hey, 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 come back here.
Ọ̀gá!
Padà wá síbí báyìí jàre.
Ṣé ẹ̀yin àti èèyàn já ti tẹ́lẹ̀ ni?
Ṣé o mọ̀ pé tó bá wọnú ilé èèyàn wọ́n máa ń kíyàn ni? Domestic staff ló jẹ́ mẹ́.
Ẹ sì wá máa wo ọkàn mi sì àfò ni àti èmi ò tiẹ̀ wọ náà bí tẹ́ ẹ dúró sí torí mo ti pẹ́ máa wò pé kọ́gàn mọ́ máa wò pé ọyẹ ti dé. Ẹ má bínú.
Ah, ìyẹn ní kíkí tó máa kí mi.
Ẹ wò, ẹ sì jàre o, torí bí èèyàn kan bá dúró bẹ́ẹ̀ ṣe dúró yìí tó wá dàbí èèyàn márùn-ún ní ọwọ́ òkè, yóò fẹ́ púrúfù pé òun náà èèyàn ńlá lòun. Ṣùgbọ́n ẹ má bínú, ẹ káàárọ̀.
Good morning, ma.
Èbó rẹ̀ ní ẹ fẹ́ ẹ mọ́rin mọ̀.
Kó sì kúrò níwájú mi. Nuisance.
Ṣé gbogbo tí ọ̀gá ti wá lẹ́bi tí ò bá tí ò lẹ́ràn tí fámìlì wọn ò lówó sáyé ìyàwó wa ni? Ṣé ká sọ pé èèyàn pè mí àbí mo délé ayé ojú nǹkan mi kò yé mi? Ọ̀gá, láti bẹ̀rẹ̀ ayé mi mo ti ń rìn ká rìn ká rìn ká, gbogbo iṣẹ́ pátá mo ti ṣe, kò sí kankan tó lójútùú. Owó kan ṣoṣo tí mo tó wá rò pé mo bá láàánú pàdé tó wá rárá tó látàkó ní o. Ọmọ tó ṣe pé bí ẹ bá ń délé ayé bí mi kò yẹ kó jọ bí káyìn mi. Tó bá yá wọn làwọn èèyàn depression, wọ́n pokùnso, wọ́n kó kànga. Irú tó ṣẹlẹ̀ sí mi lónìí tí mo ta kórìíta tí mo ní nǹkan lórí. Tí n bá délé nìsí tí n bá mọ̀ sùn tí mo fún fáànù, mo fẹ́ pokùnso. Mo kí lórí mi tó bẹ́ẹ̀. Èmi láńjẹ làwọn sọ fún pé idiot olóṣì, ó pè mí lólóṣì. Èmi. Kí mo lè ṣe fáńjẹlà náà? Àmọ́ Angela náà wà gbà. Angela, Angela, Angela ọlọ́múrọ̀rọ̀ bíi tọ̀kẹ̀rẹ̀ bíi ti kíní. Orí mi ń gbóná bí mo ṣe ń wá, ó ń gbóná gidi, ó ń gbóná gidi, ó ń gbóná gidi. Kí ló dé? Kí ló dé gan? Bẹ́ẹ̀ náà wà ní ìgbà rárá.
Ọlọ́run má jẹ́ kẹ́mi èèyàn tọwọ́ mi bọ̀. Ọlọ́run má jẹ́ kẹ́mi èèyàn tọwọ́ mi bọ̀. Ah, jẹ́ ah ah. Ìwọ máa ń jẹ láyé. Wà á threaten mi lójú ayé, wà á tún threaten mi lójú àlá. Kí ló dé gan-an? Ìwọ ikọ̀ náà ló máa wọ seductive dress tó máa gbé gbogbo sbsb ẹ jáde. Kí ló ṣẹlẹ̀? Ah! Wọn ṣá, ṣé ẹ̀gbọ́n tàbúrò máa ń pín ọkọ ni nígbà tí ò ń ṣègo epo? Ẹ́ èèyàn. Ah, aláyé ṣá. Ọlọ́run má jẹ́ kọ́mọ yìí pa mí. Ọlọ́run má jẹ́ kọ́mọ yìí pa mí. Ah, tàríbò dẹ̀ ní. Ó lè máa wo tí máa wo ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn sí ọkùnrin bàjẹ́. Àìmọye ìgbà tí mo ti ka tó máa ti máa wo akọ̀dẹ̀ kan náà akọ̀ gbójú kúrò. Ẹ́ ooo, ah, mi ìfẹ́ máa lárò àwọn àlá báyìí, aláyé o ah.
Jelo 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 aya Taribo, ọmọ ìyá bẹ́ńdẹ̀, jẹ́jẹ́ o, tó bá gbàmọ̀ràn mi á pé ọ. Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́. Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Plumbing work. Okay, plumbing work next week ni plumbing work ṣe
So òótọ́ ni nǹkan tẹ́ máa wá ṣe ní sáìtì ní kí ló dé? Kí ni ìwọ ṣé nǹkan tó yẹ kó máa wá síbi iṣẹ́ ni?
Kí ló ń ṣe ẹ́?
Ṣé mi ò sọ fún ẹ wípé kó má máa wọ open chested dress wá síbi iṣẹ́?
Búbù lélẹ̀.
Ok, ṣé ní jẹ́ Friday tó fi wọrú aṣọ yìí?
Kí ni problem?
Má bá mi ọ̀gá mi. Nonsense.
Ọjọ́ kan àbúwẹ́ lọ́wọ́.
Kí ló fẹ́ ṣe? Ẹ̀sọ́, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún mi? Nonsense. Má tẹ̀lé wa o.
Jẹ́lò farabalẹ̀, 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 ó ṣàmọ̀ pátì ní ògọ̀, ẹni àti lógọ̀. Tọ́ba fún ẹ lámọ̀ràn pé kó o buyọ̀ jọbẹ̀, ìwọ ló máa jẹjẹ kújẹ.
Kí ló ṣẹlẹ̀? This car is not clean.
Girigiri girigiri, giragira giragira, ṣe ló ń gbọ́kọ̀lọ́kọ̀ sókè.
Ah ah, wọn ò fọ mọ́tò yìí láàárọ̀ yìí. Rúkà!
Àṣé ẹni kò padà,
Rúkà!
Àti ń bọ̀ o.
ọkọ̀ rẹ̀ á dọkọlọ́kọ, bóyá ojú rẹ̀ á ká.
Kí ló dé tó o mọ́nítọ̀ Abudu láàárọ̀ yìí pé kó fọ mọ́tò yìí?
Iṣẹ́ mọ̀. Èèpẹ̀ ń jò ní ìtẹ́ pè mí tẹ́ pé ìwọ o, ẹ̀rúkà, àwọn nǹkan kan ń bẹ o tí ọ̀kan nù lè tí ò mójútó kí n rèé mọ dédé ẹ̀ǹgéèjì iṣẹ́ tí mo gbà ìní dúró ní ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́ mi. Wọ́n bá ti á di pé mò ń tún mójútó ábúdù nǹkan kan, ṣe mọ̀ pé inú ti di crossover. Gbogbo tèmi yà rò papọ̀ ní mo bá yà wò pé rúkà ibi tí wọ́n bá fi ẹlẹ́mọ̀sọ̀sọ̀ ẹni kò dúró sí ló dúró ní àná.
Ó káre, ó káre, ìyẹn ló yẹ kó o máa mọ̀ wípé PA mi ló jẹ́.
Rárá,
Kó o make sure pé everything wà alright tó dẹ̀ mọ̀ pé mò ń jáde, so mọ́tò tó dọ̀tí ni mo máa gbé jáde.
ǹjẹ́ mọ́ bínú mọ́, kọ́kọ́rọ́ rè mọ́, àmọ́ ń fò wá ní tí bá ṣe gan ní pàtó inú ilé ń fò ó ti rẹ́dí. Ọmọ kúlókò yá mi lọ lóyún.
Ọmọ kú lóko, oko bo. Sọ̀rọ̀ jàre, mi ò understand gbogbo àwọn proverbs ẹ̀ yìí.
Ẹ bá mọ bí mo ṣe ń fílì.
Kí ló fẹ́ kún?
Ẹ bá mọ bí mo ṣe ń fílì.
Ọmọ ta ló kú náà?
Ọ̀gá mi, ẹ lè mọ tó ṣẹlẹ̀. Nǹkan ṣubú lù mí, èmi ní nǹkan ṣe.
Ha!
Èmi ní nǹkan ṣe o.
Lóko yín.
Nǹkan ṣe mí, ẹ̀yin ló ṣẹlẹ̀ sí. Àmọ́ ọ̀gá mi, mo ṣe níbẹ̀ yìí.
Èmi.
Ọ̀gá mi, ẹ láti lóyún.
Òun ni ó bẹnu jẹ́ ń sí. Ẹ tó bá lóyún kọ́, bóyá boyfriend ẹ fún lóyún. So kí ni ó fa ikú lù mí àbí kò tí ì wà òkè?
Ọ̀gá mi. Ọ̀gá, orí báyìí ni. Pé mo wá ra ń jẹ làwọn òbí rárá rárá o. Bí ṣe ń bí palọ. Bẹ́ẹ̀ ni bí ibi kíní fúláwà, ibi inú yàrá, ibi tọ́ílẹ̀tì, kọ́dọ̀ ti dágbó tó ọ̀gá.
Ó ń bì káàkiri.
Èyí tí mo rí lọ. Ọ̀gá, oyún ni ọkọ yìí ló lóyún fún.
Oyún nìyẹn. Ah!
Bẹ́ẹ̀ ni.
Ó ṣọ́ nǹkan tó ń sọ yìí.
Ọ̀gá mi, ibi tí mo gbowó lọ́wọ́ yín sí ni tẹ́ ẹ ra bàtà fún mi, tẹ́ ẹ ra aṣọ, tí mò ń jẹpo, tí mò ń jẹ sáyé lórí ọ̀gá Kan ṣe mí.
Damn. Àwọn méjèèjì wọ́n máa bá mi lé. Wọ́n máa bá mi lé.
Angela.
Àwọn méjèèjì wọ́n máa go down ni.
Àwọn ọ̀fẹ́ kọ́ lọ. Àwọn ọ̀fẹ́ kọ́ lọ. Angela. Àwọn ọ̀fẹ́ kọ́ lọ.
Ó ti tó.
Àwọn ọ̀fẹ́ kọ́ lọ.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó
Ó lọ lóyún fọ́kọ mi àbí?
Ìgbà yẹn wá ń kọ́.
bá bù ẹ
Ìgbà
And so
lọ́wọ́,
yẹn kọ́.
what? Ẹ tí bá lórí fọkọ yín kọ́, kí lẹ fẹ́ ṣe?
ohun tójú rẹ̀ bá rí
Kí ni èmi fẹ́ ṣe?
Kí lẹ fẹ́ ṣe?
kó yá fara mọ́.
Àbórí ẹ̀ ti dàrú ni.
Ìyàwó alágídí ọmọ ìyá
Ṣé mo kéré jù láti lóyún ni?
Ẹ̀ẹ́.
Ẹ má rò pé wèrè tẹ wá ṣe ní sáìtì ọkọ yín lọ́yẹ́ ọjọ́ yẹn lẹ máa wá ṣe ń bí o. Wàhálà máa bójú yín jẹ́ ni.
Wàá bà ojú tèmi jẹ́.
Wàhálà máa bójú yín jẹ́.
Wàá bójú mi jẹ́.
Ẹ ó gan ni mò ń lò fún ẹ. O máa bójú ẹ jẹ́.
Ó máa jẹ́ ojú tèmi.
Ọdún mélòó ló fi jù mí lọ?
Ṣé o ò ya wèrè? Ẹ̀ṣẹ́ ni wọ́n máa fi yọ oyún inú ẹ̀ yẹn lẹ́yìn.
Wàhálà yẹn ó tó bẹ́ẹ̀. Tó bá gbà láì máa ti fún ẹ.
Ẹ gbà èmi lọ èmi lọ èmi lọ ṣe gidi fún ó.
Ah, Jerry baby, wetin happen?
Ẹ máa wọ ọmọ wèrè tẹ́bí yìí nà. Ó lóyún fọ́kọ mi ní nà. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lóyún fún.
Come to me, come. You get belle?
Ẹ má dá wọn lóhùn o. Ṣebí nítorí ọjọ́ yẹn tí mò ń bí tí ọmọọṣẹ́ wọn òṣì yẹn rí mi, ọmọọṣẹ́ wọn rúkà yẹn, ó wá lọ sọ fún wọn pé mi lóyún, malaria ni mo dẹ̀ ní. Wọ́n wá wá síbí báyìí tí wọ́n wá bá mi jà. Lóyún mo lóyún jọ.
See your life. Ṣé o ti rí ojú ayé ti ìwọ báyìí? Ará ìta sọ ọ̀rọ̀ fún wọ pẹ̀lú ọmọ ìyá tiwọ, ó wá wá sí inú ilé tèmi, ìwọ wá ń jà ní ibí.
Mọ́mí, ó ń bì ní, ó ń bì.
Tí bá wá ń bí nǹkan, tí bá wá ń bí nǹkan, wàhálà yìí ti pọ̀ jù. Wàhálà yìí ti fi, in fact, mi ṣiṣẹ́ afọkàn yín mọ́, mi ìwálé yín mọ́, in fact. Ah.
Angela, Angela, you no see your life. Èmi bá ìwọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, ìwọ kò gbọ́. Ọkọ mi, ọkọ mi, ọba jẹ́ wípé àbúrò tiwọ ó lóyún fọkọ tiwọ, ṣé kò dáa, kò pé ìwọ ju kí ọkọ tiwọ kó lọ mú èèyàn ní ìta kó lóyún?
Ah, mọ́mí, kí lẹ tún sọ yìí?
Ọ̀rọ̀ ní. If I talk, you go say, "Mami, natari natari." Sense you no get. Common one you no get. You are senseless. You are stagnant. You dey there 15 years, no pikin, no belle.
Ah ah, mọ́mí.
You are a barren.
Ìbò sí o.
Ah
Are you not a barren?
Ṣèbọ̀nà àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́.
May I tell you the truth? You be double barren.
Àgbà tó wà lọ́jà yìí ò ló ń fọwọ́wọ́ orí
ah ah, mọ́mí, it's unfair o.
You be agan.
ọmọ tuntun o.
Agan, as Yoruba we call am. Agan.
Irú ìyá ìyàwó wo ni wọ́?
Mo sì máa bímọ fọ́kọ mi.
Hey, hey, before you know, time don
Kàkà kó gbọ́mọ lámọ̀ràn kó ní kó ṣe sùúrù kó lè rí ilé ọkọ gbé dalẹ̀.
go beg am yourself.
Ìwọ ló ń tí
Mọ́mí, let's go together.
Go beg am, ọ̀dẹ̀.
ọmọ kó ṣe kìràkìtà kó ṣe kìjàkìjà kó má farabalẹ̀ kó má fọkọ ní wàhálà.
If your sister get belle for your husband, e no pay you. Eh? If outsider go get belle,
Ah ah.
Bí kòkò bá jálù náà, àsinmi ọbẹ̀
wetin you go do? E go comot you, but your sister na your mother sister.
Ah ah, mọ́mí, stop saying this.
ẹsẹ̀ ni.
This is not nice.
Ìlẹ̀kẹ̀ má máa já síta, ìlẹ̀kẹ̀ má máa já sílé.
Ah,
Ṣé bíbí kan ló máa já sí?
kí ni ká lọ sọ fún mi?
Tó bá ti já sí ibi tí kò ṣe tó, wàá máa bọ́ ọmọ rẹ̀ ràn ó.
Tí ọ̀tá tèmi bá kú, ìwọ ni ó máa kù ní mọ́dà fún gbogbo wọn. Ìwọ ni ó wá ń jà torí ọkọ dìdìrìn tí kò ní ọmọ lára.
Ìyá bẹ́ńdẹ̀ owó ló mọ̀, ìyá bẹ́ńdẹ̀ owó ní kókó ló ń pariwo.
Àbí? Ìwọ ni kò ní ṣe kó lọ bẹ̀.
Ìgbéyàwó ọmọ bá túká, kó ń ṣàtì lówó.
Mọ́mí, ṣe mọ̀ pé orú tó rù sí mi gan ni. Ó kù díẹ̀ gan kó ya aṣọ mọ́ mi lára.
Irú ìyá ìyàwó wo rè kọ́lọ́ńkò níyọ.
Mọ́mí, ẹ̀yin ẹ ṣáájú, màá tẹ̀lé yín.
Ká má pàdé irú ìyá ìyàwó bí ìyá bẹ́ńdẹ̀. Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Your sister go beat am. Eh, you say go beat am.
Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
You go. Leave my.
Go now, mọ́mí.
I dey craze for you. No dey listen. Na every time. Terry bobo, Terry of Terry.
Mo mọ̀ pé ọ̀yin lè bọ́ àgbà, ẹ má bínú, ẹ má bínú. All right, ọ̀rọ̀ wà. Ẹ jẹ́ ká sọ báyìí. Ọ̀rọ̀ ìjókòó. Ilé ìtura. Ẹ̀yìn ilé ìtura tí mo mọ̀ Kò fi gbogbo ara rẹwà o, ó ẹ̀rọ tí wọ́n máa ń tutù bẹ́ẹ̀. Láì máa jókòó máa sọ lórí ọtí. Ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Ohun tútù ló máa ń jẹ́ kọ́rọ̀ wọ etí, àbí? All right. We will do that. The place is number 17 Gbajúmọ̀ Street. Hotel yẹn wà lórí ẹgbẹ́ ọdún. Bóyá sọ kò rẹwà o, ṣùgbọ́n tí wọ́n máa ń tutù. Ní gbogbo ìlú àwọn dédé mẹ́yìn everything ó tún máa kọ́ ariwo òun síbẹ̀ àtúrà ìjókòó. Ibẹ̀ òfin bẹ́ẹ̀ fáyín o. Local better ni o, but àmàrà ìjókòó sọ̀rọ̀ dáadáa.
Ọ̀gá mi o.
Àrùkà.
Ọ̀gá mi o. Ẹ kú afẹ́rẹ́.
Èmi nìyẹn, o kàn máa ń pààyàn lẹ́yìn, o kàn ṣáà máa ń wà lousy all the time.
Ẹ̀sìn Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Ọ̀gá ọ̀gá. Ẹ ǹlẹ́.
Kí ló ń ṣe látẹ̀ẹ̀kan?
Ṣé látìgbà tí pè mí o? Ẹ̀yìn mo tiẹ̀ ń wò ní pé àwọn aṣọ tẹ́ ẹ kó fún mi àtàkọ́mù akánjú mi ló ń bẹ̀. Máa wò pé kí n lè rí wọ̀ nínú rẹ̀ lọ́la o. Àti ó sò lẹ́gbẹ̀ẹ́ máa ń fabẹ́rẹ́ mú pọ̀ pé kí n lè máa rí nǹkan wọ̀.
Bẹ́ẹ̀ ti ẹ. Káàkiri wá jókòó.
Torí ọ̀rọ̀ tó bá gba ìjókòó, èèyàn gbọ́dọ̀ sọ lórí.
Wá jókòó. Mo nǹkan tí mo ṣe pè é, mo kàn wò pé mi ò get anything from you.
Ọ̀gá mi o.
Nǹkan tí mo gbà ẹ́ fún, mi ò really rí nǹkan tó ń ṣe.
Ẹ̀rí nǹkan kan ẹ máa gbọ́ ọ̀gá ẹ̀rọ òfófó ẹni ọ̀jẹ̀dá. Ọ̀gá àìsí ilé yín ni ọ̀rọ̀ ti wà rẹpẹtẹ.
Ọmọṣẹ́.
Àwọn ìfò ti wà o. Ìfò ti kúnlẹ̀ rẹpẹtẹ.
Really?
Nǹkan wà bẹ́ẹ̀ ti gbóná báyìí. Ìgbóná fẹ́ẹ́fẹ́ yìí ni. Sẹ́ẹ̀rí ọ̀wọ́ mọ̀ gbọ́ra. Wọ́n rà dàbí kó mọ̀ wà ní. Bóyá wọ́n ṣe ní ti jáde. Mo bá lọ kẹ́kẹ́ kẹ́kẹ́ ìdúró pẹ̀lú ìyẹn. Wọ́n gbé fóònù sí. Mo bá wọ́n nọ́mbà 17 Gbajúmọ̀ Síríìtì. Bí irú aago 4 tó máa wá ní o, tètè dé ní o, wọ́n ń tẹ́jú olú bẹ́ẹ̀, wọ́n ń tà fún ọtí wọn máa tutù. Orí tó ṣe pé ọ̀gá mi obì, ikú ọkùnrin yẹn sì kú lọ. Ayé mo tún lọ sí ìwé yìí, tí àwọn ìlọ́kàn àwọn àmúbi iṣẹ́, ààyè ká wọn mọ́ bẹ́ẹ̀.
Very good. Very good. O ti rí báyìí. A máa máa lọ from morning till evening.
Ẹbí ìpìlẹ̀ tí wọ́n sọ fún mi sẹ́ni sọ, tí nǹkan bá jẹ́ nǹkan tó sì dá yẹn bí téèyàn bá gbé nǹkan yẹn. Èèyàn máa resign.
Yes now.
Kí ni wọ́n bẹ̀rẹ̀ bá ṣe tán, wọ́n máa sọ ọkọ rẹ̀ tó fẹ́ mú bíṣẹ́, yóò resign bíṣẹ́, yóò sì mú yín gbàdá. A máa lọ, a kà wọn àsọnù báàgì, a máa sọ wọn káàkiri, a rè pọ́kọ̀, a máa sọ wọn káàkiri. Ìyún ni ẹja ṣe, tó ti yẹ yín, ìyún ni ẹja ṣe ọ̀gá mi.
You see? You see now? Two heads are better than one.
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi, bẹ́ẹ̀ ni bó ṣe rí mi.
Ah!
Ìyún ni kẹjá ṣe.
Ó mọ nǹkan tó máa ṣe. Màá fẹ́ kó lọ change because aṣọ yìí ó short.
Ó ti ẹ̀fẹ̀ lẹ̀, ó fẹ́lẹ́ bí oyin tó bá níjọ́ òní ṣẹlẹ̀, tí ìjọba lọ ṣẹlẹ̀ tí ẹ bá fà báyìí yóò yà ni.
A máa jà o. Kó bá mi mú brooch mi wá. A máa jà.
Ẹ wo ọ̀gá mi, ẹja máa sọ ní lọ́wọ́, èyí gan tó lè ká sọ lọ́wọ́.
Just in case.
Bí wọ́n bá ṣe ẹ̀yà ìtayà ìwọ̀, ẹ lè ṣe ń jì.
Ah!
Ẹ ká sọ lọ́wọ́.
Rúkà orí ẹ pé. Ah! You see?
Ọkọ mi, ọ̀rọ̀ àánú gbà. Gbogbo tó bá gbọ̀ jẹ lọ mọ̀ mọ́ fún ọ. Èmi náà lọ wá dangirèdì sí àyè báyìí. Ọwọ́ abúlàǹtì mi. Ọwọ́ asúgbẹ́rẹ́dì ayé mi dàáyè. Gbogbo ẹ̀ wá búrẹ́dì dànù báyìí.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́. Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́. Kó má pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́. Farabalẹ̀ farabalẹ̀, jẹ́ ló farabalẹ̀, farabalẹ̀ farabalẹ̀.
Ẹ wò madam fẹ́ bí ọmọdé rẹ̀ já. Ẹ jẹ́ mọ́lẹ̀ ọjà pèmí sókè mi o.
Ó ṣàmọ̀ pátì ní ògàn, ẹni àǹtí lógàn.
Èmi ti owó tèmi ni èmi ọ̀rọ̀ yín ní tọ́tọ́tọ́.
Ìjà lójoojúmọ́, ariwo lójoojúmọ́, Ló máa ń sọ ní aya rere
Mami! Mami! Mami, mami, mami!
Ọ̀gá ti dára.
lọ́dẹ̀dẹ̀ ọkọ, adáyà burúkú. Ta ló fẹ́ firú ẹ̀ ṣaya? Ó ń gbọ́kàn lọ́kàn sókè. Ọjọ́ kan àbúrẹ́ lọ́wọ́. Tọ́ bá ń tiẹ̀ kó máa tira rẹ̀ jẹ́jẹ́ ò jẹ́jẹ́.
Mọ́mí ẹ̀ dìde, mọ́mí ọ́.
Kó má pàdánù ohun tó gbé dání jẹ́jẹ́ ò jẹ́jẹ́.
Jẹ́ ló farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Ó ṣàmọ̀ pátì ní ògọ̀, ẹni àti lógọ̀.
Rukayat! Ruka, níbo ló gbà lọ?
Ọ̀gá mi o.
Tọ́ba fún ẹ lámọ̀ràn pé kó
Inú ilé mo wà.
Inú ilé ló wà tí mo ti ń pè látẹ̀ẹ̀kan.
gbìyànjọ bẹ̀, ìwọ ló máa jẹjẹkújẹ.
Sórí gbogbo false information tó máa ń fún mi, gbogbo fake news tó máa ń fún mi, orí nǹkan ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Gírígírí gírígírí, gírágírá gíra.
Nonsense. Gbogbo wàhálà tó ti dá sílẹ̀, see all the problems you've caused in my marriage. Eh? I've lost virtually everything. I lost my husband's trust. I lost his love for me. Everything. Nonsense. Ó lè sọ̀rọ̀ ni. Ok, lóòótọ́ èmi ni mo ní kó shut up. Ará àdúgbò yẹn náà ló máa gbà ẹ́.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ní gbọ́, tó bá bù ẹ lọ́wọ́, ohun tójú rẹ̀ bá rí.
Ẹ bá ń bi Jennifer kí ló fi fọ́ ìyá mi létí?
Kó yá fara mọ́ ìyàwó alágídí ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Because àti ìgbà tó ti fọ́ mi létí, mọ́mí mi kàn kà bí àjẹ́ ní hospital.
Your mother na witch.
Màmá nù tó wíjì. Mọ́mí mi ní pé ẹ ká jọ o, ká pé gbogbo àwọn fámílì àwọn o, pé àwọn fẹ́ ká o, àwọn ṣe Nàìjíríà o, you know. Pàtó gbogbo wọn dẹ̀ dé, mọ́mí ní ẹ àwọn làwọn pa Jésù o, ẹ kìíní kan ká. Wọ́n ní máàní yìí kí ló kọ́ máàní tó pa Múrítàlá yìí, òun làwọn rọ́pò lọ pa Jésù fáwọn and all that. Máàní tó pa Múrítàlá yìí.
Dimka.
Dimka, yes. Bí na Dimka him send me go kill Jesus. People come talk say, ah, wey this woman brain no dey work like that.
Your mama brain don dey.
Wait, kí ló fi gbá wọn mi létí o, Jenny?
Kí n kọ́kọ́ gbá wọn létí o.
Gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ, ìyàwó má gbà ó, ìyàwó má gbà ó.
Na me be your mama. Wetin you use to slap that?
Mo lè jà, mo lè sọ, mo lè gún, ìyàwó má ṣe o.
Na you dey tell me say na good woman be your mama, your husband mama. So èèyàn dáadáa ni ó ní God time, God time is the best.
Torá ṣí ọ nípò padà sọ ọ́ dílé mọ́ṣú.
So why you come dey slap am? Wetin happen?
Rọra o,
I use gum.
rọra o, àwọn tó fún ọ lámọ̀ràn ò ní gbà ọ́ sílé kó rọra o, kó rọra.
Come slap the old mama. Ah, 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 Jenny, màmá tó ti darúgbó ni ìwọ fọ́ ní etí. Wicked o.
Dókítà ti sọ nǹkan mi fún mi báyìí. Ó ní mọ́mí mi sì wọ́n kígbe pé kíní kan kọrin nínú etí àwọn, kíní kan Òjíǹdó wọ́n kọrin nínú etí àwọn. And what is it? What is Ojindo? I don't know anything called Ojindo now.
Ojindo no be kankan o. Na one Yoruba man wey dey sing then then. The man don die tey tey.
Don't die.
Eh.
Oh! Wọ́n mi ti ń gbọ́ ohùn àwọn òkú ọ̀run. Jennifer, kí ló gbá mi létí? Sọ fún kí ló gbá mi létí? Kí ló gbá mi létí? Jẹ́wọ́ o, jẹ́wọ́ o, jẹ́wọ́ o.
Mọ́mì, ẹ lè believe pé Táyọ̀ ò bá mi sọ̀rọ̀ látìgbà tí ọ̀rọ̀ èmi àti mọ́mì ẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Tari. Who is Tari?
Tàríbò now.
Your husband.
Yes.
Na you dey call Tari.
I call him Tari.
Taribo ni orúkọ tí mo mọ̀.
Anyways, kò bá mi sọ̀rọ̀ o. Tó bá kàn di àárín òru, á kàn mí kanlẹ̀. Á ní kọ́nà ṣàfihàn ní patience láti contain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ó máa ń bínú gan.
Kò lè bínú. Gba ẹ̀mí gbọ́, kò lè bínú. Olówó mà kì í bínú. Àwa mẹ̀kúnnù ni a máa ń bínú. Olówó ó máa rú oríṣiríṣiríṣi. You can never vex. Èmi fẹ́ béèrè nǹkan kan ní ọwọ́ ẹ̀. Ọkọ tiwọ yẹn. Ṣé o mọ kí ni ó worth àti bí àti abroad àti gbogbo ohun tí ẹ ní?
Ẹ wò mọ́mì yẹn kọ́ là ń sọ, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Nǹkan tó wà nílẹ̀ yìí gangan ni kẹ́ ẹ jẹ́ ká fèsì báyìí.
Jenny, Jenny, Jenny baby, ọmọ màmá Bẹ́ndẹ̀, alias owó ní kókó. I dey talk, you dey query me. As I dey write am, you dey do wetin? You dey erase am. Ó gbọ́n ju èmi lọ, àbí? Kí ni what ọkọ tí ìwọ?
Mummy, here and abroad. Ká ṣáà sọ pé like 250 million sí 300 million.
Ọkọ tí rẹ ní 300 million. Ní èmi ń gbé irú bí. Wetin tell you say I no fit live for GRA? Who tell you that? You no born for am. You say you wan dey bínú, ó ń bínú. Ṣé o mọ tí o máa ṣe fún? Ṣé kèmí kò sọ?
Ẹ sọ.
Divorce.
Mummy, divorce.
Daughter.
Ìbò sí o.
Mummy, ah, ìyẹn ti pọ̀ jù o.
Ṣèbọ̀nà àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́.
Báwo mo ṣe máa divorce ọkọ mi?
Jẹ́ni Jẹ́ni, ó bí ọmọ wa ní ó ń bínú máa kọ̀ ìwọ.
Àgbà tó wà lọ́jà yìí ò ló ń fọwọ́ wọ́ orí ọmọ tuntun o.
Kọ sílẹ̀ kó tó bínú kó gba property. After money, wetin remain again?
Irú ìyá ìyàwó wo ni wọ́?
Ah, but mummy, kò easy bẹ́ẹ̀ yẹn na, it doesn't work like that.
Kàkà kó gbọ́mọ lámọ̀ràn kó ní kó ṣe sùúrù kó lè rí ilé ọkọ gbé dalẹ̀.
Mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe kìíní, I don't like it.
Jẹ́ni Jẹ́ni, owó ní kókó, talk to you and you dey do like this.
Ìwọ ló ń tí ọmọ kó ṣe kìràkìtà kó ṣe kìjàkìjà kó má farabalẹ̀ kó má fọkọ ní wàhálà.
Me your mother, Ìyá Bẹ́ndẹ́, owó ní kókó one. I dey talk, you dey do like this, like this alangba, ala lizard.
Bí kòkó bá jálù náà, á sinmi ọbẹ̀ ẹsẹ̀ ni.
I dey pity you. I dey do what?
Ìlẹ̀kẹ̀ má máa já síta, ìlẹ̀kẹ̀ má máa já sílé.
I dey pity you. Ìwọ máa kọ ọkọ tiwọ, ìwọ á sọ fún bẹ́ẹ̀, wàá rí i pé á kówó fún wọ́pọ̀ àbí kó má kọ ìwọ sílẹ̀.
Ṣé bíbí kan ló máa já sí? Tó bá ti já sí ibi tí kò ṣe tó, wàá máa bọ́ ọmọ rẹ̀ rán o.
Èmi bí ìwọ fún bàbá kan, mo bí àwọn àbúrò tiẹ̀ fún bàbá mi bẹ́ẹ̀.
Ìyá bẹ́ńdẹ̀ owó ló mọ̀, ìyá bẹ́ńdẹ̀ owó ní kókó ló ń pariwo.
Ó rí pé èmi ń gbádùn. Ó rí pé èmi ń gbádùn. Abeg, I wan comot. You know say I don carry my koko go down.
Ìgbéyàwó ọmọ bá túká, kó ń ṣàtì lówó.
This one na owó ní kókó. Na money, after money, na money.
Irú ìyá ìyàwó wo rè kọ́lọ́ ń kó níyọ.
Na carry this bag. They don dey call me.
Ká má pàdé irú ìyá
Eh, let's go together now.
No go with you.
ìyàwó bí ìyá bẹ́ńdẹ̀. Jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́, jẹ́jẹ́ o jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o jẹ́jẹ́. Tán bá ń tiẹ̀ kó má tira rẹ̀, jẹ́jẹ́ o jẹ́jẹ́, kó má pàdánù tó gbé dání, jẹ́jẹ́ o jẹ́jẹ́.
Èmi lọ̀pá tí ń rí kanlẹ̀ ó kọ̀run. Ẹni tí gbòòrò rí kọ́nímẹ́lẹ̀ yóò jáwọ́ ẹni yóò jẹ́ kó sàgbà ẹni òun láwo kò sàgbà. Èmi lọ̀pá tí rí kanlẹ̀ ó kọ̀run. Òun láwo ẹ̀fẹ́ jókú. Òun láwo sẹ̀mbẹ̀dì. Èmi tí mò ń gbóná he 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 yèrèpè tí èmi nìkan àgbá mú. Èmi tí mo mú ewé yèrèpè tí mo fi ru ẹ̀fọ́ tí mo fi jẹ iyán táwọn ìyá mi ṣe lájìn jìn jìn òní jìn sí kòtò ayé.
Àṣẹ.
Ẹ ṣeun. Gbà lọ́rùn. Kájí ti padà ọwọ́ àlàáfíà rẹ. Rárá sí ọ, àánú rẹ ṣe mí. Dáwọ́ gbà. O ò gbọ́dọ̀ sí lò. Kí mo wí? Ẹ. Ìyá, ọmọdé yóò gbọ́dọ̀ sí kíní lò. Kò ní ẹ̀rọ. Kí ni mo sọ fẹ́ kàn ṣe?
Kò lẹ́rọ̀.
Ẹ sọ pé kò lẹ́rọ̀.
Kò ní ẹ̀rọ. Aago 12 ló sì wẹ̀. Aago 12 ló wẹ̀.
12 afternoon or night.
Aago 12 òru ni ìyá wa. Aago 12 òru ló ń wẹ̀. Ó dà sómi. Ó wàá gbé sórí rẹ̀ yóò ṣe tóóró lọlẹ̀. Tó o bá ti wẹ̀ tán, o ò gbọ́dọ̀ bá ẹ̀dá alààyè kan sọ̀rọ̀ tílẹ̀ ó fi mọ́.
Husband yẹn kọ́.
Ìyá, bọ́kọ rẹ̀ sọ sí ìta àti fún, o ò gbọ́dọ̀ jẹ́ ní o. Bó o bá bẹ́ẹ̀ ní kẹ́rin sọ̀rọ̀ inú jù ọ́. Kì í ṣe kékeré nìkan tí mo gbé ní ọ lọ́wọ́ yìí. Tílẹ̀ bá wa ti mọ́, bọ́kọ rẹ̀ fojú kọ̀. Kódà, ìfẹ́ rẹ̀ ó jọba lọ́kọ rẹ̀ wò bá. Ó wà bẹ́ẹ̀ jókú, ó láwọn sẹ̀ǹbẹ̀dì. Ó wà dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀yá mi. Bó ṣe jẹ́ ìrùyà wa.
Ṣe ṣe ìgbà ṣe ìyá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi, kò ń jẹ́ mi.
Ẹ ṣé, thank you very much.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù ẹ́ lọ́wọ́, ohun tójú rẹ̀ bá rí kó yá fara mọ́. Ìyàwó alágídí ọmọ ìyá bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o.
Hey, gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ, ìyàwó má gbà ó, ìyàwó má gbà ó. Mo lè jà, mo lè sọmọ ọdílé mo ṣú. Rọra o, rọra o, àwọn tó fún ọ lámọ̀ràn ò ní gbà ọ́ sílé, kó rọra o, kó rọra.
Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkò bá já.
Ta ló gbèmí ẹ̀mí mi rú? Wọ́n pè mí. Mo sì jẹ́ látòní lọ. Mo tún ti padà sórí ilẹ̀ ayé. Darí bọ̀. Ajá tó bá nà ìyàwó rẹ̀. Tí ayé kàn tí ọ̀run kàn wọ́n padà síbi tí wọ́n ti wá. Ẹ̀mí ìbínú.
Ìyá wa, awífúnni kó tó dá ní àgbàjàkadì ni. Mo lè wí fún ọdún ìwọ ọmọbìnrin. Ewu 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 rẹ̀, ewu ńlá rẹ̀. Eléyìí tó jẹ́ kí ọkọ rẹ̀ fi láàánú rẹ̀ yóò mọ kórìíra rẹ̀ ni.
Abeg baba, wetin be the solution, abeg?
Ìyá wa, mo lè wí fún yín tó mo ní òlẹ́rọ̀. Ẹ̀rọ rẹ̀ ni pé yóò mọ lù kí ni. Gbogbo eléyìí tó jẹ́ kó fi nífẹ̀ẹ́ rẹ̀ kó mọ gẹ̀ bí ọmọ tuntun, yóò mọ kórìíra rẹ̀ ni. Yóò lu tiẹ̀ ta. Ẹ bá wọn mọ̀ ní ọjọ́ tó kọ́kọ́ wá síbí, ó kọ́kọ́ mú ọwọ́ kan wá, mo ní ọjà padà, ó tún wọlé mi, ó tún aṣọ pupa ló tún wà wá sílé mi. Kí ni tí ọ? Mo ní kò tí mo gbé fún ọ, ọmọdé rẹ ọmọ ògùn pẹ̀lẹ́ fún. Ẹ wo ìyá.
E no dey listen.
Ẹ kí ni sọ wọ́n mọ̀ yìí?
Mọ́ mi mọ́ mọ́.
E no dey listen, abeg help me. Bàbá, èmi ní kí ẹ ṣe àánú fún, ẹ ṣe àánú fún mi o. Help me beg mama, mamas.
Ó ti dẹ̀gbòdù ohun tí wọ́n ń ran èmi ní ọwọ́ kàn ran èmi lọ́wọ́. Ìyá Bẹ́ńdẹ̀, owó ní kókó. Ọmọ àwọn ìyá náà ní owó ní kókó.
Mú aṣọ pupa rẹ kúrò lórí aṣọ funfun. Kò má kó àlù, kò má fi ẹ̀kọ́ sí àlọ́ àlà. Kí ni sí ọmọ yìí? Ẹ̀rọ rẹ̀ ni pé ó dìgbà tó bá lu tiẹ̀ ta wọ ilé ìwòsàn tó lúwọ̀ tó wọ agbede méjì ayé àtọ̀ ń.
Mọ́mí.
Ẹ ìmọ̀ nǹkan kan kọ́ni gbọ́dọ̀ kó jáde.
Mọ́mí, I'm finished.
Ó sì wí.
Pẹ̀lú gbogbo owó tí mo ná.
Tó bá ń bá ẹ sọ, tó bá lò ó ní gbọ́, tó bá bù
Tàbí bọ́ pa mí o.
kó yá fara mọ́ ìyàwó alágídí ọmọ ìyá Bẹ́ńdẹ̀, ìyàwó tá.
Gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, gbàmọ̀ràn o, bí kòkó bá jálù náà, àsìmí ọbẹ̀ ẹsẹ̀ ò gbàmọ̀ràn o.
Hey, gbogbo àmọ̀ràn tó bá ti tako ìfọ̀kànbalẹ̀ ọkọ, ìyàwó má gbà ó, ìyàwó má gbà ó. Mo lè jà, mo lè sọ, mo lè gún, ìyàwó má ṣe o. Torá ṣí ọ nípò padà sọ ọ́ dílé mọ́ṣú. Rọra o, rọra o, àwọn tó fún ọ lámọ̀ràn ò ní gbà ọ́ sílé, kó rọra o.